الحمد لله نحمده ونستغفره ونتوب إليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبد الله ورسوله صلوات ربي وسلامه عليه. أما بعد. Àkórí ọ̀rọ̀ wa ní àárọ̀ tòní, òun ni àṣejù nípa ọ̀rọ̀ ẹ̀sìn. Ǹjẹ́ èyàn lè sin Ọlọ́run ká tún wá nàka sí pé tí ẹ pọ̀ tó mọ́ rẹ̀ nù? Yàá níbi ẹ̀sìn Ọlọ́run náà, a tún lè nàka sí ìyàn pé àá eléyìí pọ̀. Ìtumọ̀ al-ghuluwu fi ddini nìyẹn. Irú tọ́píkì báyìí kọ́lọ̀nkọ́ wá sàmànà wa ní nínú àwọn tọ́píkì tó gba ẹlẹgẹ́ púpọ̀, òun ni ọ̀rọ̀ al-ghuluwu fi ddini. Ní ti torí pé ìran àwọn èèyàn kan bẹ bí èèyàn bá ń jí kásùbá púpọ̀, ó ti sàṣejù nínú ẹ̀sìn lọ́dọ̀ tí wọn. Èé ṣe gbogbo àsùbá bó tútù mú. Bọ́mọ obìnrin mùsùlùmí bá jáde tó bo gbogbo ntọ́lọ̀ ní ó bò lọ́dọ̀ àwọn kan, àṣejù náà nù. Òun ni mo fi lọ gba ọ̀rọ̀ tó gba ẹlẹgẹ́ ni tí a gbọ́dọ̀ ṣàlàyé lẹ́nu wọn bá bí tọ́lọ̀ bá ní kó yíyá wa náà ma pé kí ní ń jáṣejù nínú ẹ̀sìn. Kí sì ni ọmọ Ànábì Ádámà lérò pé àṣejù ni tí ó jáṣejù lọ́dọ̀ tọ́lọ́run. At the same time, ẹlòmíì náà, ìtọ́lọ́run ọ̀bẹ́ ní ọmọ ṣe ni ó sì máa pe àwọn èèyàn sí. Ó yẹ ká pàkíyèsí ẹrù náà, irú ẹni bẹ́ẹ̀ náà pé àà, eléyìí tí wọ́n náà ń wí, ó ti kọjá ibi tọ́lọ́run ní kó dé. Ṣùgbọ́n ṣáájú gbogbo ẹ̀, hadith Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam kan lọ́lọ́run ní kí n rántí, òun ni mo sì fẹ́ fi ṣe al-madkhalu ila al-mawdu'. Bóyá ká ti ọ̀nà ẹbẹ̀ wọlé. روى الإمام الترمذي رحمه الله بإسناد حسن إلى أنس بن مالك رضي الله تعالى عنه قال: قال رسول الله، قال: زار النبي صلى الله عليه وسلم شابا وهو في مرض الموت. فقال النبي صلى الله عليه وسلم: كيف تجدك؟ قال الشاب: إني أرجو الله وأخاف ذنوبي. فقال النبي صلى الله عليه وسلم: لا يجتمعان في قلب عبد في مثل هذا الموطن إلا أعطاه الله ما يرجو وأمنه مما يخاف. Anas bin Malik radiyallahu ta'ala anhu, sahabi Annabi ta ma ní bí a mowó ọgbọ́dọ̀ Annabi wa Muhammad sallallahu alaihi wasallam. Òun ló ṣe wá ní àǹfààní hadithi ńláńlá yìí. Gẹ́gẹ́ bí alimamu Tirmidhi ti gbà wá nínú tírà wọn. Anas bin Malik ní lọ́jọ́ kan, Annabi dìde ó lọ kí ṣáàbàn, ọ̀dọ́ kan nígboro Madina, ọ̀rẹ́ Annabi lọ kí. Gẹ́gẹ́ bá ti mọ̀ pé nínú ẹ̀kọ́ tá Annabi wa Muhammad sallallahu alaihi wasallam kọ́ èmi àtẹ̀yin, òun ni iyadatul marid. Bàbá gbọ́ pé ọ̀rẹ́ nìkan ní Mùsùlùmí, kọ́dà bá mọ̀ rí, inú téèyàn fi gba ládá ní pé ẹjá lọ kí, àmọ́ lẹ́kọ̀ọ́ kíkí, ibẹ̀ ń ká fẹ́ lọ lónìí.
Ó nígbàtá Annabi wá dọ́dọ̀ ọ̀dọ́kùnrin yìí, Annabi bá lẹ́ni tó ṣe pé ní wa huwa fi maradil maut, ààrẹ ọlọ́jọ́ lọ́dàbí pé ń ṣe, ìyẹn ni pé ààrẹ tó súnmọ́ pé á bọ́lọ̀mbáyà ní okùn tẹ́lẹ̀ yóò lò láyé lókun. Àmá pẹ̀rẹ tí ọmọ Annabi Adama lè rí tí ó fi mọ̀ pé a bọ́yá wọn lè láàrẹ̀ yìí, irú ọmọ yìí ń bẹ nípò bẹ́ǹjọ náà. Anásílá Annabi wá súnmọ́, Annabi wá bí níbèrè yìí. Annabi ní kayfa tajiduka, bóòlò tí ń kí ló ń fíl, bóòlò ń rí, bóòlò bí ìgbàtàwà náà ń pé bóòlò ń ṣe ọ́. Annabi bí ọmọkùnrin ibẹ̀. Èsì tí arákùnrin yọ fọ́ ǹjọ́ náà, òun ni mo bẹ̀lọ́ ǹkọ́lọ́run ó fi ṣe ìmẹ́lẹ̀ fún wa lórí tọ́píkì wa lónìí. Anasi ní tí ọmọkùnrin fi dá Annabi lóhun jọ yẹn ni pé inni arjullaha wa akhafu dhunubi. Ìwà Annabi sallallahu alaihi wasallam, bí mo ti wà yìí tọ́ arjullah, ní tàmà pé ìkẹ́ Ọlọ́run ó bá mi, Ọlọ́run ó ṣàánú mi. Wa akhafu dhunubi, àmọ́ nígbà ní at the same time bí n tí ń ran kan pọ́lọ́run ó ṣàánú mi yìí, akhafu dhunubi, ẹ̀rù ẹ̀ṣẹ̀ mi sì ń bà mí. Arjullaha wa akhafu dhunubi. Ọlọ́run mọ́gbùnmọ̀ pé kò ní sàìmọ́ ṣàánú mi, àmẹ́rù ẹ̀ṣẹ̀ tèmi gan ń ba èmi gan. Ọ contradict ara wọn àbí? Annabi wa Allah sallallahu alaihi wasallam. Anasila annabi wa ni la yajtami'ani fi qalbi abdin fi mithli hadha al-mawtin. Irú méjèèjì yìí tó pàdé lọ́kàn ọmọkùnrin yìí kò lè pàdé lọ́kàn èèyàn kan fi mithli hadha al-mawtin, pàtàkì jùlọ nírú ipò tó wà yìí. Kí ni nǹkan méjèèjì náà? Ar-raja wal-khawf, ìníran kàánú Ọlọ́run àti bẹ̀rù ìyà Ọlọ́run. Ànábì ní méjèèjì ò lè pàdé lọ́kàn èèyàn pàtàkì jùlọ nírú ipò yìí, illa a'tahu Allahu ma yarju wa amanahu mimma yakhaf. Àyàfi kó lúwọ́ ó fún ní tí níran kan tí ń se ń bẹ̀rù Ọlọ́run ó sì kí ọ̀rẹ̀ yọ́fẹ̀mí rẹ̀ balẹ̀ ń bẹ̀. Bá dìfì náà ti mọ́nà. Kí wá lọ jọra wọn pẹ̀lú al-guluwu fi ddin, bó ti ṣe àpíà sẹ́mi Ọlọ́run kó jọ àpíà sẹ́yìn náà bẹ́ẹ̀. Gbogbo ń tàà ń pè ní àṣejù àṣejù nú ẹ̀sìn, in tí ń fa tògún rẹ̀ ń bẹnu hadithi hadithu Anas bin Malik radiyallahu anhu. Al-khawfu war-raja. Gbogbo ẹni ó bá ṣe pé ń tọ́ mọ̀ ń pa Ọlọ́run ni pé a bàbá gbọ́ ọmú ọjẹ́ ìyálá yáyà. Bẹ́ Ọlọ́run ní yálá yáyà, ó ní bàbá ńlá bàbá ìyà lọ́dọ̀. Ẹni ó bá ṣe pé rí tó ń rí Ọlọ́run nìkan ni pé bọ́ rẹ̀ bá tí ọ orúgi oyin, laysa indahu raja, kọ̀ máa rántí pé àà ibùn náà ló pera rẹ̀ ní arhamu arrahimi, pé ẹnìkan ò tún lè kẹ́yàn bí tòun tọ́lọ́run, òun lòun kẹ́yàn jù. Kò sí bí ò ṣe ní sàṣejù nú ẹ̀sìn. Òun làwọn àfáà wá sọ di formula, bí principle fi ilmi al-aqida. Àwọn àfáà wá hun látara hadithi wọ́n wá hun jùmlà bí mẹ́ta bí mẹ́rin pé kó máa jẹ́ watchwords fáwà mùsùlùmí. Wọ́n man abada Allaha bil khawfi wahdahu fahuwa haruri. Wa man abada Allaha bir raja'i wahdahu fahuwa murji'un. Wa man abada Allaha bil mahabbati wahdaha fahuwa zindiq. Wa man abada Allaha azza wa jalla bil khawfi war raja'i wal mahabbati fahuwa mu'minun billahi azza wa jalla. Wọ́n ní gbogbo ẹni tí ó bá pé in tí òun mọ̀ ń pọ̀ Ọlọ́run ni pé shadidul iqabi ni, ìyà Ọlọ́run nìkan ní fi rántí Ọlọ́run pé á Ọlọ́run ní bóun bá gbáyàn mú, bẹ́ẹ̀ bọ́ bá gbáyàn mú lóòtọ́ kò rọrùn, Ọlọ́run kó má jẹ wá ń yà. Àmá Ànábì ní la yajtami'ani, méjèèjì tó bá fi lè lọ pàdé lọ́kàn yàn, à oúntọ̀ ń kú oríire. Gbogbo ẹni ó bá ṣe pé al-khawfu, ìbẹ̀rù Ọlọ́run nìkan ní fi ń sin lọ́hun, àwọn àfáà ní kò síbi tí ó gbé gbà, fahuwa haruriyun, àwọn tó kọ́ sàṣe jù àsìn láyé, àwọn là ń pè ní haruri, àwọn làdà pé wọ́n ní ń jẹ́ al-khawariju. Wọ́n bá pèyàn ní haruri àti khariji, bí ìgbà tí wọ́n pèyàn ló kọ àtókì ni. Òun ló ṣe wá nú hadithu kan látọ̀dọ̀ ìyá ńlá wa Aisha radiyallahu ta'ala anha. Arábìnrin kan wá bá Mu'adha lọ́gbà hadithi wá ara àwọn ọ̀rẹ́ Aisha tó súnmọ́ púpọ̀ ní radiyallahu anha. Ọlárábìnrin kan wá bá Aisha. Ìwọ́n ń bì ya ńlá wa Aisha pé kéìfà ó ti lè ó ti bóò ló ṣe rí bẹ́ẹ̀? Àwọn obìnrin bí a bá ní nǹkan oṣù, ẹ̀jẹ̀ bímọ, agbọ́pàá ní kírun, agbọ́pàá ní gbáwẹ̀. Èése téèyàn ọmọ sàn àwẹ̀ tí ò ní sànrun? Ṣé ìrun wá jọ àwẹ̀ wá jùrún lọ́kọ́run? Ẹgbẹ́ kí láìṣà wí? Àhàrùríyàtun àntí, sí ara wọn ni ọ́? Àhàrùríyàtun àntí, sí ara wọn haruri, ara wọn ni ọ́? Àwọn ni wọ́n nírù béèrè báyìí lẹ́nu. Ìyẹn ni pé gẹ́gẹ́ bí àwọn alfáà ti wí, man abadallaha bil khawfi wahdahu, gbogbo ẹni tí ó bá àṣẹ́sẹ̀ ààrẹ látò nílọ, tó bá rí pé wọn ọmọ nǹkankan pọ̀ Ọlọ́run ju pé bí ìgbà tí walillahil mathalul a'la, bí ìgbà tọ́lọ́pàá ń sọ́yàn ní wo Ọlọ́run jẹ́, pé rẹ̀ bá tí ọ tí ọ mọ́ ran kan pé ní gẹ́gẹ́ bọ́mọkùnrin yìí ṣe lóhun ran kan, arjullaha wa akhafu dhunubi. Àwọn alfáà ní kò sí tí ó fi kún, ó kéwú kò kéwú, ọgbọ́wàásí kò gbọ́wàásí, fahuwa haruriyun. Ìran àwọn tí ma sàṣejù ń pẹ́ ẹ̀sìn ibi tí ó lọ́nà. Wa man abada Allaha birraja'i wahda. Gbogbo ẹni ọba wá ṣe pé in tóhun fi ń sin lọ́hun tí ẹ̀, òun lọ́lọ́hun òróró. Opposite nù, Ọlọ́run òróró, Ọlọ́run sí lóhun róró. Kí ni tó máa ṣẹ̀dídò lẹ̀kọ́ bí? Ìyà tó lé, ìtumọ̀ pé èyàn òróró náà nù. Ẹni ọba ṣe pé Ọlọ́run òróró ní Ọlọ́run tí ẹ̀, kò mọ̀ pé bọ́bá gbáyàn mú o, ìyà rẹ̀ ọ̀dẹ̀rùn o. Tó ipẹ́nu Ọlọ́run òróró nìkan náà làkídà tí ẹ̀ láàrin òun àtọlọ́run. Àwọn onímọ̀ ní fahuwa murji'un. Irú wọn là ń pè ní murji'a. Àwọn lẹ̀sìn ò jẹ́ nǹkankan lọ́dọ̀ wọn. Àwọn ní kọ̀ tẹ́mi máa pè wọn, àwọn ní kọ̀ bad, kọ̀ bad. Sílé náà bad ní. Irú wọn lẹ́ẹ̀mọ́ gbọ́rọ̀ ọ̀rọ̀ báwọn ní lọ́dọ̀ rẹ̀. Sílé náà dẹ̀ tó bad nínú ẹ̀sìn? Torí pé òun ò mọ̀ pé bọ́lọ̀mbá lẹ́yìn ó ṣe nǹkan tí ó ṣe, ó níyà ńlá tí ma fi jẹ́yàn. Ìran kẹta táwọn onímọ̀ fi kún wọ́n ni wa man abada Allaha bil mahabba. Inú tí èyàn máa fi sin lọ́hun, òun ní kíyàn ó nífẹ̀ẹ́ Ọlọ́run. Inú anwa'ul ìbádà, orísí ìran ìbádà, òun ní kíni? Al-mahabba. Ó gbọ́dọ̀ fẹ́ràn Ọlọ́run. Èyàn gbọ́dọ̀ máa sin lọ́hun sí pé bàbá kú sin nísìn yóò lóhun ó fi wá síná. Bàbá kú sin nísìn yóò lájíà. Ó gbọ́dọ̀ máa wà lọ́kàn rẹ̀ pọ̀ fẹ́ràn Ọlọ́run, Ọlọ́run tó gba ìbádà rẹ̀. Àmẹ́ni ó bá ṣe pé mahabba yìí, ìfẹ́ yìí nìkan náà ní fi ń sin lọ́hun, àwọn àfáà ní tóhun náà yà kò jú kíni, fahuwa zindiq. Irú wọn làwọn free thinker. Àwọn àti khawfo àti rọ̀jáwò ọ̀kankan ọ̀tí ẹ̀ sí ńlá ká ìtí wọn. Táwà ni mùmínì òdodo? Wọ́n ni man abadallaha bil khawfi war raja'i wal mahabba. Gbogbo ẹni ó bá sẹ́sẹ̀ ààrẹ gbìyànjú rẹ̀ látò ní kó wo kí ní perception rẹ̀ ń pọ̀ Ọlọ́run tó ń sìn.
Tí mẹ́tẹ̀ẹ̀ta yí ó bá pàdé, lọ túnra rẹ̀ yẹ̀wò. Kọ́ má bẹ̀rù ẹ̀ pé bọ́bá gbáyàn mú o, èyàn jẹ ìyáláyà bẹ́ẹ̀ ni. Àmá aláàánú ni, bí mo ṣe dé iná yọ ṣàánú mi. Ìsìn pẹ̀lú pé mo ṣe kíni, mo nífẹ̀ẹ́ rẹ̀. Àwọn onímọ̀ ní fahuwa mu'minun billahi azza wa jalla. Ṣe rí pílẹ̀ in tí wọ́n ní a sọ lónìí, al-guluwu fi ddin, òun nù. Òun ni kíyàn ọmọ ma rí Ọlọ́run ju pé ó ti yí gẹ́yìn àyàn dáràn. Ẹwúrú madahirul guluwi tí ó lè common nípa ẹni tó bá lé àrùn tá ń pè ní alwaswas. Ọlọ́run kó má fi dán wa wò. Alwaswasu ni oníròyìnròyìn ọkàn, yọ́ sàlù àlá lẹ́ẹ̀mẹ́rin, yóò sì lẹ́ẹ̀mẹ́jọ, yọ́ kàbára lẹ́ẹ̀mẹ́jọ, Allahu, yọ́ sàlù àlá tán, yóò tún jáde, yóò tún wò pé àbóhun ti àbí òun àbí bóyó mẹ́kan tó fọ́nlẹ̀ kan òun kúmọ bó ti jẹ́. Ṣéèkù náà, Ṣéèkù Ṣíbìl rahimahullah, àfá Abdul Mumin mọ̀ wọ́n. Ṣéèkù Ṣíbìl lọ́n sọ fún wa ní kíláàsì ìjọ kan pé inú ẹni tí wàsíwàsù kó bá láyé, òun lẹni tí ń kọjá lọ ń ta, àwọn kan sì ń báyà wọn ń fọ abọ́ àbí wọ́n ń fọ́n omi lókè tí wọ́n. Omi wá kínkíní wá ta sí wá ní òye àwọn ọmọ bóyá ẹ̀gbin ni, bóyá ẹ̀gbin kọ́, bóyá ẹ̀gbin ni. Ọkú wá ké sí wọn pé ẹ̀dá lè lérí kí n kúfẹ̀ kan mọ̀ pé ẹ̀gbin ni, kí n wá lọ wẹ̀ yẹ kí inú kọ́ wá dá mi lójú pé ẹ̀gbin ni. Pé àkúmọ̀ nísìn bóyá ẹ̀gbin ni, bóyá ẹ̀gbin kọ́. Ọyá ẹ̀dá ẹbẹ̀kẹ́ dákínú sí òun lórí. Ọwá dá mi lójú nísìn pé ẹ̀gbin ni, kí wá lọ wẹ̀ báyìí. Ẹlòmíì sin lọ́n débẹ̀, yóò sì rò pé tọ́lọ̀ ń fẹ́nu. Wàláì, díẹ̀díẹ̀ ní sì máa bẹ̀rẹ̀. Tọ́ bá wọ́yàn lẹ́wù tán tọ́ kàn lágbádá. Mo ti rí question obìnrin kan rí tọ́kọ́ sáwọn alfáà wípé òun ti bá débi pé ọmọ tóun bí gan òun ò lè tábà fún mọ́. Àfikọ́ gbọmọ ọ̀dọ̀ tí ọmọ yẹnjú. Torí pé kò sí bí ó ti tábà tí ẹ̀mí rẹ̀ tún ní sọ pé kíníkan ti ara àrán gùlúwù nù o. Pọ̀ kí ní ìpìlẹ̀ gbogbo ẹ̀ tọ́lọ̀mbá ní kárí àìlájò yíò ṣe? Òun ni pé mọ́mọ̀ rí Ọlọ́run rí olùjẹ̀yàn yá nìkan. Mọ́ kó níyàwó, àmọ́ mọ́ wá mọ̀ pé àà níbi agbára mi dé ló ti mọ̀ yìí, yọ́ ṣàánú mi lè. Tọ́lọ̀mbá ní kéyàn ó lè máa mẹ̀ntẹ́ni ẹ̀bá nẹ́bì ti wíhun, wa huwa mu'minun billahi azza. Òun ni mùmínì o. Ọ̀kankan tí yẹn bá múnú rẹ mẹ́tẹ̀ẹ̀ta yìí tí méjèèjì yóò kó òkun, nàtíjà rẹ̀, rìsọ́ltì rẹ̀ làwọn onímọ̀ kan wí fún wa. Ìmọ̀ kọ ya Ọlọ́run òróró tó wà dálìkì ámà tó dọrùn mọ́ tọ́ pé àsóróró. Àhà. Àbí kó fi ayé yìí nírẹ̀ lá, lẹ́yìí tí ó sì pé ní kó lé dárájà kan lọ́dọ̀ Ọlọ́run. Torí gbogbo ẹni tí bá ń ṣàṣejù ẹ̀sìn, èyí tá gbọ́dọ̀ jọ dá lójú ni pé kò ní o lékún kíni. Bọ́lọ̀n bá ti ẹ̀sánú rẹ̀ tí ò tún bọ́ wípé èése tó fà kọjá ibi tí mo gbé ka. Bọ́bá ti ẹ̀sánú rẹ̀ ń gbé léyìn, àmọ́mọ́ tanra rẹ̀ pé bọ́yá nǹkan kan ó tún wá torí yíò lékún ní tọ́lọ́run ọ̀bíọ́, ní tànẹ́bí ọ̀bíọ́, kálà, kò lè rí bẹ́ẹ̀. Àkọ́kọ́ tí mo fẹ́ kí ọ̀rọ̀ lọ bẹ̀ lẹ́yìn mẹ́díkàlù kékeré yìí, òun ni malgulu. Kí là ń pè ní gùlù? Mo ti pẹ́ sọ lẹ́ẹ̀kan pé àwọn alfáàdù kan bẹ tó wà sensitive tẹ́yàn bá rọra. Ẹlòmíín tó ti fẹ́ lò fún tẹ́lẹ̀ ní ọmọ yìí lọ. Àwọn ìlú kan bẹ nísìnyí, ẹ́ irú àmọ̀ròkè rúfìlà wọn làwọn dókítà dé yìí. Níjọ́un Ọlọ́run tí ní ọmọ yàtọ̀ dáadáa nísìnyí náà o. Níjọ́un láwọn ìlú lẹ Lárúbáwá kan, béèyàn bá ń lọ àsùbá púpọ̀, yọ́ wọnú rẹ́kọ́dù ọlọ́pàá. Ń lọ jàmá. Èése. Yà, ó tún ti wá. Wọ́n ó sí fáìlì fún ní police station àdúgbò rẹ̀. Bí wọ́n bá sí fún àwọn wọ́n dáràn.
Toríjọ́ tí wọ́n bá gbọ́ gbáù níbì kan, òun ọkọ̀ wá mú èyí tí ń lọ àsùbá ní ojúmọ́, gbọ́dọ̀ jẹ́ pé ẹ̀dàkùn sí gùlúwùnù. Lọ́dọ̀ àwọn kan ló ní gùlúwùnù. Bí yẹn bá ń wá Siratul Mustaqimu púpọ̀, tí ń wá pàá sí púpọ̀ ládùúgbò ẹlòmí, ó ti dá láṣejù. Èése gbogbo gbà lọ gbọ́wà sí, lọ ṣe gíní, wàhálà yìí pọ̀. Òun ló fi ṣe pàtàkì kákọ́ mọ̀ kí ni definition al-guluwu fi ad-din, ìsàṣejù nípa ẹ̀sìn. Al-Imam Ibn Hajar rahimahullahu ta'ala, nínú àwọn àgbàfà tí gbogbo ayé náà gbà pé àfà ni wọ́n, Ibn Hajar, al-Hafiz Ibn Hajar. Mo rí tàrífù wọn nínú Fathul Bari, ó wọlé púpọ̀. Al-Imam Ibn Hajar ní haqiqatul ghuluw, kí ni pàápàá ń tà ń pè ní àṣejù nínú ẹ̀sìn, àbáṣejù generally? Wọ́n lóhun ni al-mubalaghatu fi shay'i wat-tashdidu fihi bitajawuzil hadd. Al-mubalaghatu fi shay'i wat-tashdidu fihi bitajawuzi al-hadd. Ní tá ń pè láṣejù nínú ẹ̀sìn, òun ni al-mubalagha. Mo fẹ́ ṣe dójú ẹ̀, mo fẹ́ ṣe dé ojú ẹ̀. Wat-tashdidu fihi, kọ́dà ìsì fẹ́ kọ́rọ̀rùn o, ọgbọ́dọ̀ lé ní o. Ẹnìkan ní àdúgbò wa ń bí náà ni wọ́n ti sọ̀rọ̀ ohun mi ní dákọ̀ ṣéfì sí akọ̀ ọ̀ràn tí. Mo wí fẹ́ nìkan nú hajji ìjọ kan náà, bàbá wa dáadáa ládùúgbò tán fẹ́rẹ́ ẹ̀sìn. Àwọn náà wọ́n dọ́rọ̀ lẹ́, wọ́n pàdé mi Mẹ̀dínà. Wọ́n wá ń fẹjọ́ àwọn tí wọ́n gbé ní wọ́n kàkún pé ẹbí àwọn àbúrò yín náà nù kéwútẹ́ kí làwọn náà láwọn ké. Wọ́n wá ń fẹjọ́ kan sùn mí pé báwọn bá sì ní kó ṣe wá sí mọ́sálásí, irun tí ma ń wí nì, irun tí ma ń wí nì, tí yíò náà bá mú báwọn? Ọba mú. Gbàtí ó gbé ń pa áyà lé ń sì fi àdíthì lé. Ọlọ́wọ́ sọ bàbá rẹ̀ lẹ́sẹ̀dá. Àwọn náà lè wọ́n áyà yìí wọ́n mọ̀ rẹ̀ tí ní sí. Ẹgbẹ́ kí ni wọ́n wí fún mi? Ìyàmá, yóò àwọn èèyàn kọ́ lẹ́ndí ẹ̀sìn pẹ̀lú ìtẹ́yìn ṣe yìí. Ìyẹn ni pé ẹ̀yin ẹ̀fà lè tó. Eléyìí kò ní àkọ̀ kò burú. Eléyìí á náà Ìsìlámù ọ̀. Àbí ìgbà tọ́lọ́run bá sì ní ò lè, man ana ta lè mi, ní kò lè. Al-Imam Ibn Hajar ní gbogbo ẹni tó bá ti ṣe pé n tí ń jẹ́sìn lọ́dọ̀ rẹ̀ ní àfi kó lè. Àwọn náà ó ti mọ̀ wọn láwùjọ wa lónìí. N tí ń jẹ́sìn, n tẹ́lòmí gbà pé ẹ̀sìn ní, àfi tó bá ṣe kíni, tí ń bá ń jóyàn lọ́wọ́ báyìí bí iná. Ǹjẹ́ bẹ́ẹ̀ lọ ẹ̀sìn tọ́lọ́run fi rán Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam? Òun náà àlàyé rẹ̀ ni wọ́n ní àṣẹ lónìí. Àfá aládìíthí àgbà ní Ibn Hajar, Ibn Hajar ní al-mubalaghatu fi shay. Mo fẹ́ ṣe dójú ẹ̀ tí ó wà mú kíni lọ́wọ́, wat tashdid. Kò lè bitajawuzi al-hadd, tí ó wà fi kọjá ààlà. Tí ń já ṣe jù. Níbi ni in ti tún mú real example kan wá. Ìrántí ọdún mọ́, but kò lè kéré sọ́dún 8 àbí 10. Àwọn èbó, àwọn Amẹ́ríkà ń gbà náà, ńgbà wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ogun táwa ń rí èsì rẹ̀ lónìí. Tọ́ráwọn náà wọ́n pilẹ̀. Wọ́n lọ́kùnrin Amẹ́ríkà kan ìwọ́n ń bá àwọn ará Sùdánì wí pé àwọn ò fẹ́rù Ìsìláàmù ti Sùdánì. Kìí ṣe pé àwọn ń tako Ìsìláàmù o, àmọ́ táwọn ò fẹ́ ní irú kíní Ìsìláàmù tẹ̀yìn ará Sùdánì. Ìsìláàmù èwo lẹ fẹ́? Wọ́n ní moderate Islam. Kí ni moderate Islam? Bọ́bá ti já scarf kan mọ́rí báyìí, ó sì wọ mí ní, nígbà àwọn oníròyìn wá bí òun náà, orí rédíò mo ti gbọ́ méjèèjì o. Wọ́n wá bí òun náà pé, ẹ kí lẹ rí sí tí wọ́n wí, ẹ̀yin náà dẹ́díẹ̀. Ẹbí Mùsùlùmí làwọn ará Tọ́kì, jẹ́ pé wọ́n rí àpèjúwe. Bí ẹ bá débi mo ní àwọn Dr. David làwọn èyí yóò rí irú Ìsìláàmù mẹ́. Ẹbí Mùsùlùmí làwọn eléyìí náà. Ése bí ti ń Lè báyìí ọwá ni ṣeun. Ẹni tí ó sọ fún yẹn pé Ìsìláàmù kan ti kọjá àlà, ọgbọ̀dọ̀ mọ̀ bí tí Ìsìláàmù ti bẹ̀rẹ̀. Ọgbọ̀dọ̀ mọ̀ kíni? Tẹ́mọ̀ pé ọkọjá ààlà, ọgbọ̀dọ̀ wá mọ̀ ààlà. Ọ̀rọ̀ làákàyè ni. Kíyàn ó tó lè sọ pé nǹkan kọjá kíni, ọkọjá ààlà, ọ ní láti mọ̀ kíni ààlà òun náà. Ẹni ó bá ti wá kọjá rẹ̀ lóòtọ́, gbogbo wa náà panupọ̀ pé a ọkọjá ààlà. Ẹni tí ó bá sì tí débi ààlà òun, á sọ fún pé ò tí débi ààlà. Pé ẹbí arákùnrin tí ń pé Ìsìláàmù kan lè ọ̀kan dẹ̀ yìí, kí ni Ìsìláàmù? Torí àbí ká yanjú bẹ́ẹ̀ ni. Kí ni ààlà tẹni tí Ibn Hajar níbi tajawuzi alhad? Ẹni ó bá ti wá gungi, sẹmọ̀ pé ilẹ̀ Yorùbá wọ́n ní èyàn gungi ré kọjá ewé. Nígbà bá gbégi kalẹ̀ lóòtọ́, bó tilẹ̀ ògéyàn ọmọ gígùn tó, ń jọ bá wá gungi tí ẹ̀ tó kọjá, sẹmọ̀ kí ń bo ní ń bọ̀ wá lẹ́nu, ọkọjá àlànà. Àmọ́ bẹ́yẹn bá ń gungi, ó gun èyí tó ga báyìí, à ní bù, ogun ìdí, àmọ́jọ́ tó bá ti gungi rẹ̀ rékọjá ewé, gbogbo ní gùlúwù gungi ẹ̀sìn rékọjá ewé ni, ìtumọ̀ gùlúwù náà nù. Kìí ṣe pé kò gùn, àmọ́ tún wá gùn ọ wá rékọjá ewé. Alhaddu, ààlà tí Ibn Hajar àti gbogbo àwọn onímọ̀ ń pé bí yẹn bá kọjá rẹ̀ ló dá láṣẹ jù yìí, a nídà àti ṣe wàhálà púpọ̀ ká tó mọ̀. Malhad, mal Islam. Al-Islamu qala Allahu, qala rasuluhu sallallahu alaihi wasallam. Ẹ dákun, ẹ jẹ́ á mú fọ́múlà yẹn. Gbogbo téèyàn bá lè fi ẹ̀rí hàn wá nínú Al-Qur'an al-Karim wípé Ọlọ́run ló wí báyìí, àbínú hadithi annabuwa Muhammad sallallahu alaihi wasallam, èyí wọn ò lè jẹ́ kíni, kò lè já sí. Torí pé Al-Qur'ani àti súnnà gan ni ààlà. Ẹni ó bá wá kọjá ààlà méjèèjì yìí, òun ló ṣẹ̀ṣẹ̀ wá kọjá ààlà lọ́sàṣejù. Bọ̀tí béèrè kan ó ti máa rú wúyẹ́ lọ́kàn ọ̀pọ̀lọpọ̀ wa nísìn pé gbogbo àwọn aláṣejù yìí náà kò sí ìtí ọmọ ayá fànà. Kọ́dà wọn tún máa pe àwọn ní al-muhaddithu, pé aládìísí. Ẹ̀sì níbẹ̀yàn bá ti wí Kùránì tó wí súnnà kọ̀kọjá àlà, bẹ́ẹ̀ ni. Bẹ́yàn bá wí bọ́lọ̀ ti wí, torípá wà láwé fi èsì nílẹ̀ níwádọ̀ wá ń bí ara tí wọ́n kọ́ wa náà kéwúnù, pé kọ wí nǹkan tí ó wà fákọ muradallahi wa murada rasuli, tí ó bá ń tọ́lọ́run gbà lérò àti ń tà nẹ́bí gbà lérò mú. Ó lè tú ọ̀rọ̀ mi, èmi èèyàn lásán gan, ó lè tú síbi ó wù ọ́. Àmẹ́ láǹfààní àti wá bí èmi ọlọ́rọ̀ pé ẹ dákun, ṣé bẹ́ẹ̀ ti wí náà nù, ṣe ń tẹ́ gbà lérò nù? Kò sí iyèméjì ń bẹ pé ní ẹni tí ó ṣàṣejù náà kọ́dà yọ́ rẹ̀ rí, yóò ní Ọlọ́run náà wí báyìí, Ànábì wí báyìí. Àmọ́ ǹjẹ́ ń tọ́lọ́run wínú, ǹjẹ́ ń tà Ànábì wínú, àwọn wo ni ó wà lè sọ bẹ́ẹ̀? Òun ni àwọn ahlul ilmi ar-rasikhun, àwọn àlùfáà tá mọ̀ pé onímímọ̀ tààrà ni wọ́n. Irú wọn là wá tọ̀ lọ pé ẹ dákun, wọ́n tú àyà yìí báyìí, síbẹ̀ náà lọ́lọ́run wí? Madhahirul ghuluw. Àwọn ẹbọ ní nígbàtí a ti ṣàlàyé kí ní jẹ́ gùlúwù yìí, ní tí mo rò pọ́ yẹ ká tún wá fi kún ni pé kó má jẹ́ definition orí pépà lásán, ká wá sọ àwọn instances pé ẹ̀hẹ́n, bí yẹn bá ti rí yẹn tí ń ṣe báyìí, àwọn nu. Bí yẹn bá ti rí yẹn tí ń ṣe báyìí, àwọn nu. Bí yẹn bá ti rí yẹn tí ń sọrú ọ̀rọ̀ báyìí, àwọn nu. Madhahiru al-ghuluw. Kí làwọn instances tá lè tọ́ka sí pé ẹ̀hẹ́n, àṣé bá bá ti rírù nǹkan báyìí, ó ti kọjá? Àkọ́kọ́ rẹ̀, tafsiru nususi shar'iyya tafsiran mutashaddida. Tafsiru nususi shar'iyya tafsiran mutashaddida.
Òun ni tí ń wí lọ lẹ́ẹ̀kan nìna. Ó mú àyà wá lóòtọ́, ó sì mú hadith Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Àmọ́ kí n tafsiru rẹ̀ bó lójú. Gbogbo ọjọ́ tó bá ti ṣe pé ń tẹ́ mọ́ gbọ́ lọ́dọ̀ èèyàn, òun ni tafsiru ìtumọ̀ tí ń mú kó lè, kó lè, kó lè wá. Níbi Ọlọ́run ò ti ní ó lè, kó lè. Lápèjúwe, àwọn kí n bẹ̀rẹ̀ látorí àwa shabab, àwọn ọ̀dọ́ tó lábùlẹ̀ ilmi. Ládúrú gbogbo tíra àkídà tí ń bẹ láyé tó ma Nàìjíríà ń gbọ́ àtèyí tóun náà ń kà yìí. Bọ́bá wá rí pé tíra ẹyọ kan, ó tú nǹkan kan tí gbogbo àfáà látorí ayé Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam tó sì fi dàárọ̀ yìí táwọn wí nǹkan míì. Ó wá rí pé tàfáà yìí ló lé, èyí ni ó wà gbámú. Wọ́n rẹ̀ lẹ́mọ̀ gbọ́ táwọn kan ma pé Al-Imamul Barbahari, Al-Imamul Barbahari ala ra'si wal ayn, àfáà wa ni. Àmọ́ hal huwa ma'sum? Sádéhùn bẹ láàrin àti Ọlọ́run àti Al-Imamul Barbahari kò ní sí wí ni kò sí. Basharun, alábàárẹ̀ èèyàn ni wọ́n, mọ́kàn fi Imamu Barbahari sàpèjúwe ni o, torí mo ti gbọ́ táwọn kan. Àwọn alfáà onímọ̀ ní à tí alfáà Barbahari wí ń bí bẹ́ẹ̀ kọ́lọ̀ wí, bẹ́ẹ̀ ká Nábì wí. Àmọ́ nílẹ̀ tí wà yìí, èyí òun nìkan ẹ wá rò pé kò sí tíra àkídà míì mọ́ láyé. Gbogbo ẹn tó bá ti jẹ́ pé manhajù rẹ̀ nú, pé ní ibi ọba sá lé, ọba sá lé, òun nìkan la máa twist áyà tàdífì lọ. Wa huwa minal ghalina fi ddin. Inú tí ń jáse jù nú ẹ̀sìn nù. Láyé, mo rò pé Abdullahi bin Umar ní ọ̀rọ̀ padà débẹ̀, radiyallahu ta'ala anhuma. Òun ló sọ̀rọ̀ kan pé béèyàn bá tí ìgbọ́n tá ń wí iye, àwọn Khawariju tá ń wí látẹ̀ẹ̀kan páwọn nípìlẹ̀ àṣejù nú ẹ̀sìn. In tó ṣe wọ́n ni tafsiru nusus tafsiran mutashaddida. Inil hukmu illa lillah. Pé kò sí ìdájọ́ kan o, Ọlọ́run nìkan ní máa ṣe kíni, òun ló lè dájọ́. Èé wá ṣe tí Muawi, Aliyu bin Abi Talibi àti Muawiya táwọn tún wá gbà páwọn yan, àwọn yẹn nìkan pé ẹ̀yin méjèèjì, ní tẹ́ bá dá lẹ́jọ́ àfaramọ́. Bẹ́ẹ̀ wọ́n sì gbàgbé pé Al-Kùránì ló wí bẹ́ẹ̀ pé fa hakaman min ahlihi wa hakaman min ahliha. Hakamu náà nù tí Muawiya àtàlí ṣe nù. Àmọ́ mbò làwọn Khawariju lọ, inil hukmu illa lillah. Tí èyàn ti pẹ nìkan pé jókòó máa dájọ́ náà, ó ti di kèfèrí, torí pé Ọlọ́run nìkan ní máa dájọ́. Ìyẹn ni pé bí èyàn bá pè yàn, bá pè yín pé ẹ wá parí ìjà nísìn lọ́dọ̀ àwọn Khawariju, ẹ ti ń bọ́ Ọlọ́run du ayé rẹ̀ nù pé ìwọ ṣe tún lè máa dájọ́ láàrin àwọn èèyàn. Síbẹ̀ lọ́lọ́run wí, síbẹ̀ lànẹ́bí wí. Àmọ́rù nǹkan báyìí bẹ́yàn bá ti ń rìnà bẹ́ẹ̀, tafsiru nususi tafsiran mutashaddida. Kọ́sá ṣe pé ìtẹ́yàn ọmọ tún mẹ́sìn sí, òun ni tí kọ́sá lé, kọ́sá lé nínú àwọn madhahiru al-ghuluw. Min madahiri al-ghuluw. Nínú àwọn ìtàfí máa mọ̀ pé a sí àmọ́ kọjá àlà. Tí ń tẹ́ni wíwí yìí ó sì wà ní àlà tọlọ́run àti tànẹ́bì sallallahu alaihi wasallam. Su'u dhanni bil akharin. Su'u dhanni bil akharin. Kíyàn ọmọ lérò bú sọmọ ìyá rẹ̀ mùsùlùmí. Pàtàkì jùlọ bọ́rọ̀ bá dọ̀rọ̀ kíni, bọ́ bá dọ̀rọ̀ ẹ̀sìn. Èyàn tí ẹ wí nǹkan míì, Allahul musta'an. Bẹ́ẹ̀ bá rí àwọn ẹlòmíì, kọ́dẹ̀ ẹlòmíì ṣe ní tíra, wọ́n ma wá túnmọ̀ ọ̀rọ̀ táàfà kan sọ pé àfà kọ ọ̀rọ̀ síbi tíra lókè, àwọn wà fún ní, wọ́n fún ní kíni, ẹ̀dí ríru rẹ̀, àdánwò ni. Àwọn wà fún ní footnote tí ń sàlẹ̀ pé in tó gbà lérò ní o. In tó ṣe kíni? In tó gbà lérò ní, nítorí pé mabniyu ala su'i dhann. Nínú àwọn ọ̀nà madahirul guluwi, òun ni pé béèyàn bá ti ẹ̀ sọ̀rọ̀ Wà muhtamil. Ó ṣeéṣe kó túnmọ̀ ń tọ́ da, ó sì ṣeéṣe kó túnmọ̀ tí ó dá. Kọ́tà nẹ́bí kọ́ wa ní pé èyí tó dá òun ni ó ṣe kíni, òun ni ó gbé. Ó dìgbà tó bá tó wá pé tí ó dá òun gan ni mo fẹ́. Báwo ọ̀pọ̀lọpọ̀ ń tẹ́lómí ń ṣe tíra ọ̀pọ̀n tíra tí ń ṣe késẹ̀tì ọ̀pọ̀n késẹ̀tì sí, látàrí pọ́ gbọ́ sẹ́ntẹ́nsì kan bí wá sí ẹnìkan, àbọ́ka tíra kan, yọ́ wà ní footnote pé àwọn tí ma wíró ọ̀rọ̀ tó wí iṣẹ́ mọ̀ wọ́n. Nínú madhahirul ghuluw táwọn àfáà ní ká sá fún oní su'u dhanni bil akharin, ní ti torí pé mal asl, kí ní pìlẹ̀ bí n bá pàdé èèyàn nísìn níta tí ń rí tó jẹ́ mùsùlùmí, mọ́ sáà ti gbọ́ pé mùsùlùmí ni, alil aslu ní kí n kọ́ ronú aburú sí àbí kí n ronú dáadáa sí? Al-aslu ní kí n ronú pé sábdùláhì wọ́n pè wọ́n Abdullahi haqqan. Òun ní kọ́ wá sẹ̀sẹ̀ fi wá rẹ̀ sọ fún mi pé òun èsẹ kíni, òun èsẹ ẹrú Ọlọ́run, ẹrú Ṣètánì lòun. But kó ipé ní ta kọ́kọ́ mọ́ wò lára àwọn èèyàn níbi tó lè dé lónìí, kọ́dà bẹ́lòmí bá ti rí bí irú bí téèyàn gẹ fìlà rẹ̀ sí lásán, wà láyé ó nítumà. Irú bí tí ó gẹ fìlà rẹ̀ lọ, ó ti sáré wò lọ hàn òun pé inú àwọn fírọ́kù kan tí ma gẹ irú fìlà báyìí, ó gbọ́dọ̀ jẹ́ para wọn ni. Su'u dhanni bil Muslim. Bíyàn bá rí bí Sheikh bẹ́lòmí bá ń kírun, bó ti dìde lórí ìrun láti ìforíkanlẹ̀ rẹ̀, mẹ́tọ̀dù tẹ gbà dìde lásán, ẹlòmí ti stamp ẹ̀. Àwọn yọ́ wà lọ́nú fírọ́kù lọ gbáà. Pẹ̀ntí bá ń ṣe léyìí, fahuwa minal galin fid-din. Ànábì ọkọ́ wa báhùn sallallahu alaihi wasallam. Èrò dáadáa òun ni mùsùlùmí máa ní sí mùsùlùmí ẹgbẹ́ rẹ̀. Àpẹ́ ni ó bá wá fún rẹ̀ sọ pé èèyàn bú lòun káwá fàdíra lórí kàwí o. Àmì èsẹ tó ṣe pé ní táwọ́ kọ̀kọ́ rí ẹ́ òun ni pé àkọ́dẹ̀ ẹlòmí ìrìn lásán yóò nítumà. Min madahiril ghuluw ilzamu an-nafsi aw al-akharin ma lam yujibhu Allahu azza wa jalla ta'abbudan wa tarahuba wa tahrimu at-tayyibat allati abahaha Allahu azza wa jalla ala wajhi at-ta'abbud. Nínú àwọn ọ̀nà àṣejù, kọ́dẹ̀ lómi lè mọ́ yóò rò pé ìtọ́lọ̀ ń fẹ́ gan-an. Ẹnìkan ń sọ ń jò ní pé àwọn àfáà wa kan tí wọ́n máa wá kọ́ wa kéwú láti ilẹ̀ Saudi jọun ní dáúrà. Bẹ́ẹ̀ bá wá dé, àwọn ìṣesí ọmọnìyàn kan bẹ, ọmọnìyàn ní máa ṣe, Ọlọ́run ò sì pé haramu ni. Àwọn ó béèrè pé ẹ níbi tẹ́ ti máa gba atẹ́gùn tẹ́yìn ó lè máa ní fresh air. Àwọn kan máa gbàgbà. Àwọn àfáà náà ni. Wàláhì nínú ọ̀ràn gùlúwù ní kíyàn ọmọ harama tọ́lọ̀un ṣe ní mùbáhù. Ìtọ́lọ̀un ní kíni, bọ́ bá wù ọ́, ìtumọ̀ mùbáhù nú o, bọ́ bá wù ọ́, in tó lè di pé àwọn àfáà náà nù ní pé kọ́ bá ń bi tí wọ́n ti ń jó disco àbí wọ́n ti ń mutí. Àmẹ́yàn béèrè pé bó ti wà ń lu tàwọn o, kọ́dà mẹ́yàn bá fẹ́ gbatẹ́gùn tí ó ṣe bí tẹ́ǹtì àwọn àtàwọn fámílì rẹ̀ tẹ́nìkan ò ní rí wọn bẹ Mọ́kà ń bẹ Mẹ́dínà. Kí ló sọ dé wọ̀nú ẹ̀sìn? Ọ̀pọ̀lọpọ̀, èmi náà ń jọ́ kan mú ní inú ọdún, gbáǹgbàta wà ń Saudi, èmi àtàwọn fámílì mi, èmi máa kó wọn lọ, àwọn afáà tán kọ́ wa náà wọ́n jòkó yìí, a máa kó wọn lọ àdáíkù. Ẹ̀yin náà ẹ̀sọdún garden, garden halal, halal garden, torí ká mọ́ kọ̀ yádà rẹ̀. Mo wá fẹ́ dẹ̀wò bẹ́ẹ̀ lọ́dún kan nílẹ̀ ilẹ̀, dọ́kítà, ẹmọ́ ẹ ti jù báhùn lọ, ju kí ni lọ. Gbogbo orú àwọn ọ̀ràn báyìí min madahiril ghuluw. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan làwọn onímọ̀ fẹ́ ṣe láwùjọ wa yìí torí pé sọ̀rọ̀ ni ò jẹ́ wọn ó ṣe, Ọlọ́run ò sì pé wọ́n mẹ́ ṣe. Àmọ́ pé ní bá rí wa ń bẹ̀ nísìn, wọ́n pé kíní, Àmọ́kẹ́yàn ọmọ pé ìpìlẹ̀ gùlúwùnù nítòlúwa bá ṣe ní haramu yọ harama rẹ̀ àtàfà àtọmọ kíw ní àti já ilé àtò ní mímọ̀. Àmọ́kẹ́yàn ọmọ harama tọ́lọ́wọ̀n harama rẹ̀ mina tashaddudi fid-din. Inú àwọn ọ̀nà kíni? Min madahir al-ghuluw at-ta'assubu lir-ra'yi wa 'Adamu al-iltifati ila ar-ra'yi al-akhar. Kò burú kíyàn ó ní trust inú àfáà kan. Ya wọ́n gbà pé bàbá Albani àfáà ni wọ́n. Lápẹjúwe ni o, mo gbà pé Sheikh Ibn Baz àfáà ni wọ́n. Kódà mo gbà pé Dr. Asra àfáà ni wọ́n, káwà náà wálé. Kò burú. Àmẹ́ rí pé bo ní ó ti burú. Níjọba ti wá di pé àwọn dókítà wí báyìí. Nẹ́sù ní bàbá Albani ò wí bẹ́ẹ̀. Àtàásúbú lè ráyìí. Níjọba ti di pé ní àfẹ́ gbọ́ ọ̀rọ̀ ẹlòmíì mọ́, kọ́dà bó ṣe pé ní òun súnnà náà ni, ẹ́ tó bá ti di pé ní àfáà tiwa táwa ti gbà fún nìna, kọ́dà ẹlòmíì gba àálọ̀ bí wọn náà ní a bá ní ká mọ̀ ṣe. Èyí tí èyàn lè ṣe bẹ́ẹ̀ wà o, lẹni tẹ́ mọ̀ pé ní wíkúwí ni, bọ́ bá wí nǹkan fún yẹn wá bí wọ́n o, pé ẹ̀dàkùn tí wọ́n tún wí lónìí ni o, wá bí wọ́n o, mẹ́jọ sọ́nù o. Àmọ́ tá ń wí ni pé ẹ̀yin náà mọ̀ categories àwọn àfáà, yá ń súnnà làwọn eléyìí, ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ Ànábì wọ́n wí. Ìsàṣejù débi àtàásùbú lè ráyìí, kò pé ní èèyàn wá ní fẹ́ gbọ́ ráyú míì mọ́, àfi ráyí àfáà tèèyàn nìkan. Bẹ́yàn bá ń rinrú ọ̀nà bẹ́ẹ̀ náà yọ́ padà já sí kíni? Al-ghuluwu fid-din. Min madahiri al-ghuluw an-nazara al-mithaliyatu ila al-mujtama'. Al-mithaliyatu ila al-mujtama'. Nínú àwọn instances gùlúwù kọ́dẹ̀yàn lè mọ́ oníjọ́ tó bá ti ń rí pé ní àdúgbò rẹ, inú agboolé yín, inú ìlú yín, kò yẹ kí Ọlọ́run ó dá wa sáàrin àwọn eléyìí. Kò yẹ kí kíní kẹ́lò ẹlòmí lè pé kí làwọn eléyìí ń ṣe láyé, kí ni wọ́n ṣe, wọ́n sí rílẹ̀ ọ̀dá lóòtọ́. Àmìyàn gbọ́dọ̀ mọ̀ pé súnnà Ọlọ́run ni pé àwọn kan máa lòfin Ọlọ́run, àwọn kan sì máa ṣe kíní, àwọn kan sì máa takò. Díútì ìwọ ni pé kó jẹ́ wọn ó rí náà pé ní ẹ̀tẹ̀ lófin tọlọ́run. Àmọ́ kéèyàn máa retí pé mùsítẹ́mọ̀wò màláíkà lò wọ́n máa gbé. Irú èrò báwọn bá ti ń bẹ lórí yẹn, kò sí tí ó padà kángun rẹ̀, gòlúwù fìdí nìyí. Ọlọ́run sì ti ṣe, kò jẹ́ kí excuse kankan wà. Ìwọ náà bíra rẹ wò, tó bá jẹ́ pọ́ possible bẹ́ẹ̀ ni, ẹ́ kò yẹ ká rẹ́ni tí ó ṣe zìnà dépò wọn lẹ lókò náà àwọn sọ̀hábí ànábì. Ẹ̀kọ́ lọ́lọ́run fi kọ́ wa sallallahu alaihi wasallam pé mùsítẹ́màwò màláíkà yàtọ̀ fún mùsítẹ́màwò kíni, ó yàtọ̀ fún àkójọ màláíkà sẹ́, ó yàtọ̀ fún kíni, ó yàtọ̀ fún àkójọ ọmọnìyàn. Òun ló ṣe wá nù hadithi kan pé inú ẹn tó lóore jù nínú ọmọ annabi Adama, alladhi yukhalitu an-nasa wa yasbiru ala adhahum. Pé èwo ló dáa jù kí n dádì àwọn mí ọláwọn lọ dálúlẹ̀ àìgbẹ́sìn yé tó pé àfẹ́ dá ìlú ti wálẹ̀ tó pé gbogbo nǹkan ẹ̀sìn ní a máa lò. Ànábì lè tó dáa jù ní pé wọ́n tó ń rora pọ̀ mọ́ kíni àwọn èèyàn, ó rí wọn tún ṣe. Wa yasbiru ala adhahum, ó sì máa lè fara mọ́ nira tí wọ́n bá ń ṣe fún ọ. Àmọ́ kíyàn máa rí rẹ̀ ń rí pé ní ọ̀yẹ́káwọ́ kọ́dẹ̀ lómí ọgbọ́ lọ́lọ́run ṣe dáwọn eléyìí, bíbó kí làwọn eléyìí ń ṣe láyé gan. Sunnatullah, súnnà Ọlọ́run. Àwọn màláìkà ní la ya'suna Allaha ma amarahum wa yaf'aluna ma yu'marun. Ìwọ ma dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run bó ti sí ọ, bó ti sí ọ̀hun ni. Ọ wà láàánú tí wọn náà, gbogbo ń tọ́ bá lè ṣe tó tún máa gba ládá lára wọn.
Àmọ́ kíyàn wá sọ rẹ̀ di dádì, bí àṣà Yorùbá, yàtọ̀ fún tó máa dádì lédè bó pé ẹnu àwa bá wọn ṣe, àwẹ́ bá wọn ṣe. Kọ́dẹ̀ nìkan ti wá fún mi mọ́ rí pé dókítà àwọn tí a mọ́ rí tẹ́ mọ́ kí wọn, kò yẹ kẹ́ mọ́ kí wọn. Kí ló dé? Wọ́n bí díà ní wọn mọ́ mọ́. Àmọ́ ṣé ìgbà tí ń bá wá kí wọn ní rí dáwà sí, a pé gbogbo ẹ̀ lọ́lálà o, a pé kíyàn dára wọn náà kọ́ mọ́ mọ́ yàtọ̀ àti bídíà àti súnnà pé àjọ ń ṣe gbogbo ẹ̀pọ̀ náà ni. Àmọ́ ń tà ń wí ni pé èèyàn gbọ́dọ̀ ní víù rẹ̀ pé kò ní sẹ́sẹ̀ láwùjọ yìí, kò ní sí bídíà láwùjọ, kódà kò ní sí ṣíríkù yọ wà. Èyí ń lèyàn ó fi wá mọ̀ kí ni dáwúrù, kí lójúṣe tí Ìsìláàmù retí lọ́dọ̀ wọ́tọ́lọ ń ṣàánú. Kadhalika kuntum min qablu famanna Allahu alaykum. Olúwa níbẹ̀ iná ti rí tẹ́lẹ̀ nù. Famanna Allahu, ọkàn wọlọ́run lọ́kàn ṣàánú ẹ̀yin lọ́lẹ́yìn orin na siratul mustaqim. Ẹ̀ wọn ò bí yín dájú àwọn tí rìn na siratul jahimi náà lọ. Ẹ̀yin náà tí ẹ̀ ti rin irú ẹ̀ kọjá. Kadhalika kuntum min qablu famanna Allahu alaykum. Torí náà ká fi tètè lọ́n torí àsìkò, ká máa mú ní point by point. An-nazara al-mithaliyya ila al-mujtama. Nígbèyàn bá ti ń wo àwùjọ rẹ̀, àdúgbò rẹ̀, agboolé rẹ̀, nírí pé ní làwọn ilé ìkàn ṣe rí báyìí, gbìyànjú ọmọ tún wọn ṣe. Nínú madahirul ghuluw, al-jur'atu ala an-nayli min ahli al-ilm wa ramyihim bil-'adha'im wa nabdhi kalamihim. Nínú gbogbo ẹni tó bá ti gbọ́ sí bẹ́ẹ̀, torí ìlú tọ́lọ̀ ní káwò gbé díẹ̀, ó jẹ́ ká ní experience rẹ̀. Mo máa ń sọ fáwọn èèyàn pé 1989 tèmi dé Madina, tá bá àwọn ẹ̀gbọ́n wa ń bẹ, àwọn àlfáà wa, àwọn náà wà ń jòkó yín sọ lójú wọn nísìn. Bá a ṣe bá àwọn àlfáà wa ń jọ náà, ó wù mí kírò tún padà lónìí. Àwọn ọmọ yàtọ̀ láàfáà kan, àfáà kan, àfáà yìí sí bí, àfáà yìí tí ó yìí sí. Kódà mọ̀ pé à ń pa àfáà kan ní Sálàfí. In ta mọ̀ ní pé ahlu al-ilm, kí àwọn àfáà ní onímọ̀ ni wọ́n. Sẹ́ríjọ́ tó bá ti di pé irú tó ṣẹlẹ̀ láwọn ilẹ̀ Lárúbáwá lónìí, tá bá tètè ké kó tó wọ̀lú tiwa náà. Níjọ́ bá ti di pé ní a tún lè sọ̀bẹ sáàrin àwọn àfóhùn súnnà, àpá àfóhùn bídíà o, àpá àfá tí ń pò nǹkan o, àfá àpá tí ń wosẹ́ o, àfó oní súnnà náà, tẹ́nìkan ó tún lè wá pé kílẹ̀ ń wá lọ́dọ̀ ẹ̀. Ohun tó rí níbi lọ́lọ́ kí àwọn kan jò ní. Nínú àwọn àlfáà wa, kọ́lọ̀n kọ́ mọ́sá sàlékún àlàáfíà fún wọn. Ẹnìkan sọ̀kan fún mi ń jò ní, inú àwọn àlfáà wa náà lọ sọ, inú mi sì bàjẹ́. Ó ní ẹbá ìfẹ́ dákọ wọn ní o, ọ̀pọ̀lọpọ̀ yín lẹ mọ̀ wọ́n, pé ẹbá bàbá alámọ́ sọ̀rọ̀. Àwọn tí ẹ̀dọ́dọ̀ wọn jò ní, wọ́n lọ rẹ̀ wọ́n lọ́spítù làwọn ti lọ bá wọn. Ní tó wá bà wọn nú jẹ́ ni pé àwọn ọmọ wọn yóò kó lọ́spítù náà. Àwọn ṣàbá níbi ìgbèrí bàbá bàbá ní hospital náà, náà tún ti ń wí fún pé, ya Sheikh, ish ra'yuk? Fulan athna alayka, hal huwa Sadiq? Lórí ààrẹ tí bàbá wà náà pé, ya Sheikh, pé kí lẹ rí sí? Ẹni báyìí, àfáà náà lẹni tí wọ́n rí bá sí wọn. Ń sọ̀rọ̀ yín dáadáa ń jò ní ìfà sókùrọ́ ni àbí irọ́ ni, àbí ń sòótọ́? Ẹ̀dàkùn sí fàtíwà lélẹ́yìn. Wọ́n ti bá débẹ̀. Tí èyàn bá rí ọ̀pọ̀lọpọ̀ wọn, wà láìkẹ́ sí màlókù tí wọ́n wá, irú tí wọ́n wá lọ́nu. Ọmọ tó ń wí nǹkan bá ìjọba iṣẹ́ra yókùn fi, ìjọ tí wọ́n náà bá dìdí pé tó ń bá kínú òun rìnà gùlúwù. Tí alfa, àwọn alfa ò wúwo lẹ́nu ọmọ kéwú mọ́. Òun làwọn àfáà máa ní luhumul ulama'i masmuma.
Wa'adatullahi fi man yantahiku hurumatihim ma'luma. Àwọn alfáà ní ẹran àwọn onímímọ̀ masmuma ìwọ ni o. Laysu ma'sumin. Wọn láti wílẹ̀ kan. Kọ̀sádéhùn láàrin àwọn àtọ́lọ́n pé wọn ò ní sí yí. Ìsìwí wọn lẹ́ẹ̀kan, lẹ́ẹ̀mejì, lẹ́ẹ̀mẹ́ta, òun ní ọjà fi mọ̀pọ̀ mẹ́èyàn ni wọ́n. Ọmọ kan gbọ́n òun jẹun yóò tẹ́jọ́ kan ní jámíà náà ni lọ́bá dáná sun Fathul Bari. Pé o ń bí díà ní Ibn Hajar náà. Torípò ó ṣe ta'wil, ṣe ta'wil. Wọ́n lẹ́nìkan náà kánná sí tírà Nawawi. Àwọn tí ó sì tí kánná sí ń lù ti wáyà iná ẹmọrú ahán tí wọ́n fi ń sọ̀rọ̀ Nawawi, Ibn Hajar, tí wọ́n tó bá tẹ́ẹsẹ̀ wọn. Gbogbo ẹni tí àfáà súnnà, alfáà tó gbìyànjú lójú ọ̀nà tọ́lọ́run, lójú ọ̀nà súnnà Ànábì Muhammad sallallahu alaihi wasallam, tó bá ti fẹ́lẹ́ lẹ́nu rẹ̀, ìrìnà kíni? Ìrìnà gùlù. Nínú madahiru al-ghulu. Al-jur'a, kíyàn ọláyà ala naili min ahli al-ilmi. Min madahiri al-ghulu. At-tasarru'u fi at-tafsiq wat-tabdi' wat-takfir. Ìmá kánjú, ìmá yára pé tí ó sá ma yá ìlòmí ìlà ní pé ọkàrájá àbí ọkàrájá. Sọ́kàrájá sẹ́gbọ́n tí wíhun. Tẹ bá rí tẹ́lòmí bá wojúmọ́ tíra kan tí ń sà ń wò, ń sà ń wá kálímà kan tí ó sọ pé lámọ́ ti di kèfèrí. Kí lọ fẹ́ gbà mẹ́? Kódè yìí tí ò wí náà wọ́n ma wá lọ gbẹ̀hẹ́n sẹ́rí báyìí. In tó wí ohun tẹ bá wá ka láì méjì sí ìsàlẹ̀ rẹ̀, yọ́ dá tí ìgbọ́kúgbọ́ tó ń gbọ́yé lókè òun yọ́ dánú o. Àmẹ́nu yíò kọ́dẹ̀ nìkan sọ fún mi pé bí wọ́n ti máa ṣe ni pé wọ́n ti ní kíní tán máa fi tọ́ kíní tán bí kíní yẹ́lò nǹkan kan. Tẹ bá ti rí tíra àrú wọn, wọ́n wà ti tọ́lé àwọn kankan bẹ́ ibi tí wọ́n fi ọkànú. Ẹwọ bí, ẹwọ bí, ó ti kàrájá. Kí lọ fẹ́ gbà ń bẹ́? Ń pé ọmọ ẹ̀yà rẹ̀ Mùsùlùmí ọlọ́nà. Opposite àwọn sọ̀hábí Ànábì ni ọ́. Inú tí wọ́n máa bàjẹ́ ni bí a bá lùsìyàn lọ ná. Ìwọ sì tún lọ ná. Má lọ. Ìdùnnú ẹlòmíì lónìí tó pẹ́rẹ̀ ló ń súnnà náà ní pé ó ti jáde. Eléyìn inú àwọn ọ̀nà tẹ́yàn fi mọ̀ pé sóhun ti kọjá àlà ọ̀kanù. At-tasarru', káàrọ ọmọ yáyàn láti pè èyàn kèfèrí, káàrọ ọmọ yáyàn láti pè èyàn ní ombídíà. Inú táwọn onímọ̀ júwe fún wa ni pé min madahiri al-ghuluw. Min madahiri al-ghuluw. At-tasarru' fi hamli as-silah wal-fatki bil arwah wa tadmir al-mumtalakati bighayri haqq. Gbogbo àwọn yìí tá ti ń wíbọ̀ tẹ́lẹ̀ yìí, step upon step ni, ibi tí wọ́n padà wá já sí ládé yìí. Layer by layer ni, sẹ́rí kò ṣeéṣe kí ọmọ èèyàn kọ́kàn dìde ńjọ́ kan, kó sì pàdé èèyàn ẹgbẹ́ rẹ̀, kó sì tọ̀bẹ bọ́lá, àbí kó sì yìnyín ń bọn. Àwọn nǹkan kan ti ṣáájú, rú àwọn tó ti ṣáájú ní táà ti ń kàbọ̀ yìí. Ó ti gbé sórí rẹ̀ pé mùsùlùmá màláìkà ló yẹ ká máa gbé, kò yẹ kí rú àwọn eléyìí ó wà láyé. Àwọn àlùfáà tí ó ké fún náà wọ́n ti yẹ̀yẹ́ lọ́dọ̀ ẹgbẹ́. Tán bá ní bàbá gbé bàbá kíní wo. Kódà wọ́n lẹ́lòmí ti bá ti ẹ̀dẹ́ bí àwọn sọ̀hábí Ànábì. Ibùnú, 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 òun sọ̀rọ̀ kíní fún yẹn sọ̀rọ̀ ibùnú. Sọ̀hábí Ànábì. Ridwanullahi ta'ala alayhim. Sí ẹn tí ó padà wá lítò bá bá rí kọ́ọ̀bù kan ní pé ẹ̀mí ọ̀wá ní jẹ́ nǹkan kan má. Ẹni tí wọ́n ti fàwé tí ẹ̀yọ kó nú ìjọ la ilaha illallah, sẹ́mù pé kọ́ mọ́ gbé ayé mọ́ èyí wọn kò mú kò wúwo. Kò sí ṣe nípìlẹ̀ tí ìbá ipá àwọn nǹkan wọ̀nyí, àwọn nǹkan tá ń fojú wò kínkìnkínkín tá ń ká látẹ̀kan yìí, in ti ń tàrà, ń lera wọn, ń lera wọn, èyí tí ó wà jẹ́ nàtíjà rẹ̀ ní tí gbogbo wa ń witness lónìí. Ẹ̀mí ọmọ èèyàn yọ́ wà yẹ̀yẹ́. Bí ìbá ṣe pé kìíní kéèyàn lọ, kódà kí common sense ó sọ fún yẹn pé mọ́sálásí Jímọ̀ Kánò, bó ṣe alùsúnà ẹyọ kan, yọ́mọ̀ wá Jímọ̀ yìí. Kéèyàn wá gbé mọ́ lọ rúbẹ̀ àti bọ́m̀bù kọmọ ìsàlá àpárọ̀ ọmọ Àmọ́ ńgbà táwọn nǹkan wọ̀nyí bá ti tó bá ti sáájú, kò ní jọjúmọ́. Òun náà bọ́ bá padà ronú sí ọgbà ládúrà àwọn eléyìí, bọ́sẹ̀ nìkan á mọ̀ rí. Káwà ké fún gbogbo ẹntẹ́mi bá yẹ̀yẹ́ bẹ́ẹ̀. Gbogbo hadith annabuwa Muhammad kó wáyé al-Qur'an al-Karim, ma kana li mu'minin an yaqtula mu'minan illa khata'a. Nínú atharu kan, inna min waratatil umur. Nínú àwọn tí ó pé bí yẹn bá wárátọ̀ ní tẹ́yàn tọrùn ara ẹ̀bọ̀ tó wé mẹ́rẹ̀ lọ́rùn, tó pé ní òun náà lọ tọrùn ara ẹ̀bọ̀ gbogbo ti jáde. Àwọn àfáà ní òun ni safki dima. Àwọn onímọ̀ ní nínú rẹ̀ ní kíni kẹjẹ ẹnìkan tọwọ́ rẹ̀ dádànù ọgbẹ̀mí èèyàn, ẹ̀mí èèyàn wá jọjúmọ́. Nínú atharu kan ó tún wá pé wọ́n là nẹ́bùwa Muhammad sallallahu alaihi wasallam nà ká sí ilé ọlọ́run Kaaba gbé huruma mọ̀mìnì kan lọ́dọ̀ Ọlọ́run, huruma rẹ̀ ju huruma Kaaba lọ, bí Kaaba ti ní huruma tó. Àmáwò kò ní bí ó gbà àwọn nǹkan wọ̀nyí bá ti sáájú, kò sí ẹ̀kọ̀ sẹ́sùn kan lẹ́yìn àpò. Kọ́lọ̀n kí kó ṣàánú wa. Lẹ́yìn tá ti sọ fúnra wa àwọn mọ̀dọ́hìrù gòlówì yìí, àwọn mọ̀dọ́hìrù mí lè wà tẹ́mi ọ̀rán tí ó àmẹ́nu àwọn bátá mẹ́nu bà yí náà, mọ̀ rọ̀pọ̀ cut across ọ̀pọ̀lọpọ̀ ìta mọ̀ rí pé ẹ̀hẹ́n bí bá ti ń ṣe nǹkan báyìí, gòlówù nú o. Mo wá tún fẹ́ ká ti ẹ̀ wo pé asbabul gòlówù, àpẹẹrẹ àṣejù ẹsẹ̀ wọn ìmámù. Asbabul gòlówù fi ddin, kí ni wọ́n ń fà àti rí àwọn àpẹẹrẹ rẹ̀? Sẹ́mọ̀pá àpẹẹrẹ ni pé bí ìgbà tí ń tí ń rẹ̀yàn díẹ̀díẹ̀, nígbàtàwà bá tó rígbà tó jú rẹ̀ pọ́n láwàgbà èése kí ló ṣe bẹ́ẹ̀ kó tó di ojú pípọ́n ní sẹ́mọ̀ pé àhà ibẹ̀hún láwá fẹ́ lọ nísìn. Ńgbé kókó bá ti jọ lójú yàn gbangba ẹni mọ̀pọ̀ rẹ̀. Àmọ́sẹ́jọ́ tí ó bẹ̀rẹ̀ sí rẹ̀ ni lọ́jáde jọ ń kọ́. Òun ló fi yẹ kí a sọ̀rọ̀ lórí kí làwọn asbab, àwọn tí ń bí àwọn tàà wá ń rí tí ń jẹ́ mọ̀gọ́hìrù yìí, pàtàkì jùlọ mọ̀gọ́hìrù eléyìí tá fi parí rẹ̀ yìí, tẹ́mi ọ̀ fẹ́ jẹ́ nǹkan kan mẹ́. Asbábù yẹn pọ̀ tásìkò lè gbà wá. Àmọ́ ní láti sọ ní kúkúrú, ń pín sọ́nà méjì. Aláwọn asbábùn kharijiyya tí è ṣe pé àwágbọ́n ọ̀lọ́wọ́ sí, àwọn kan ní wọ́n kó bá wa. Àwa láwọn asbábùn dakhiliyya, àwọn asbábù táwà gan hun fúnra wa tó pé àfọwọ́fà ara wa, àwọn yóò náà pọ̀. Nínú àwọn tí ń fa gbogbo ń tàà ń rí yìí, tó jẹ́ pé mọ́ láwọn kan ni wọ́n kó bá wa, mo sì rò pé ó yẹ ká sọ̀rọ̀ débẹ̀ náà, torí pé èyàn bá rí bí gbogbo ayé ti dì lónìí yìí, pàtàkì jùlọ gbogbo bí tí mùsùlùmí bá wà, àti fẹ́ di pé bí wọ́n bá rí yẹn tí yẹn wọ jàlábíà lásán wọnú pléènì nísìn, wọ́n fẹ́ wẹ́ nìkan pé kó jòkó tí yẹn pé tó tún nírun gbà nígbà tí ó bá sáà ti dìde ẹmọ́ sọ o, ọmọ bá lóun lọ tọ́ílẹ̀jì, torí pé wọ́n rá àwọn kan tí ń wọrú ẹ̀ tí wọ́n ń ṣe bẹ́ẹ̀. Inú tí ó fà á tí a sì gbọ́dọ̀ má máa sọ, wọ́n fẹ́ gbọ́, wọ́n fẹ́ gbọ́. Èyí táwọn alágbára ayé náà dálẹ̀ pọ̀ mẹ́. Àwọn tí wọ́n ń pera wọn lálágbára ayé. Lórí kíni? Àbòsí. Tí àbòsí wọn wá hàn débi pé bígbà tí yẹn pèsè tó bá ṣe. Tí yẹn bá wá wo ìtàn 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 àgbáyé ní nǹkan bí 100 ẹdín sẹ́yìn, àwọn ọmọ yìí tó ti ṣáájú o, bọ̀tí díẹ̀ táwà lè kà. Nínú àwọn àbòsí, bá bá kó àbòsí 10 kalẹ̀ lágbàáyé o, mẹ́sàn ló jẹ́ nàsíbù ti mùsùlùmí ń bẹ. Mẹ́sàn ló jẹ́ pin ti mùsùlùmí ń bẹ. Àbòsí táwọn alágbára ayé ń ṣe láti bí 100 ọdún. Bàbá kó kalẹ̀ pé àbòsí leléyìí, àbòsí leléyìí.
Bíyàn bá wádìí ẹ̀ fínífíní, ẹ rí pé ta ló jẹ́ victim mẹ́sàn bẹ́? Mùsùlùmí ni. Nínú èyí tí ó pọ̀jù, kọ́dà gbogbo aláké inú nígbàtà ń kọ́ Hadirul Alamil Islami wa mọ́ wá pé Sykes-Picot, Ittifaqiyatu Sykes-Picot. Ara ọ̀pọ̀lọpọ̀ tí ò jẹ́ kílẹ̀ Lárúbáwá kó tutù lò nínú ní ti torí páwọn kan sàbòsí, wọ́n lẹ́ni ó sú ni ó lọ́gbàgbé, ẹni ó kó òun ò ní ṣe gíní, òun ò ní gbàgbé. Tẹbá tí ẹ̀wà ara wọn kan tàbá ní tó ẹ̀fin wọ́n lẹ̀, ẹ̀rì ẹnìkan àbẹ́yàn méjì tó pè fi wọ́n lẹ̀ ń bo. Òun náà tún wá pàṣẹ ẹ̀sọ́mọ tó bí, òun náà pàṣẹ sáwọn. Kí ló ṣẹlẹ̀ ní Sykes-Picot ní 1916? Tẹ́yàn náà lè lọ wò kọ́kà. Àwọn Lárúbáwá ìlú Mùsùlùmí wọ́n ń bẹ lábẹ́ àwọn Atrak nígbà náà, ad-Dawla al-Uthmaniyya. Àwọn náà sì ní ọ̀tí àwọn lọ́rùn, fẹ́ gba òmìnira. Wọ́n wá àwọn náà lẹ̀dí àpò pọ̀pọ̀ máwọn Western world, àwọn èbó tàà ń wí, pé ẹ support wa. Wọ́n náà ń pè ní World War I, al-Harbul Alamiyya al-Ula. Pé ẹjá jọ kojú àwọn Turkey join àwọn Italy nǹkan. Ẹ̀rá wa tí àwa jẹ́ kìíní America, UK nǹkan, ẹ̀yin ẹ kún wa. Bí a bá ti borí wọn, òmìnira tẹ́yìn náà lẹ́yìn ń fẹ́hun ní rọrùn ní ọwà. Ní tó gé kí gbogbo Lárúbáwá, sẹ́mọ̀pọ̀ mọ́ ìyá wọn ní Túrkì, Mùsùlùmí ni wọ́n. Àmá wọn náà fẹ́ bọ́ pé èése, a fẹ́ gba òmìnira. Kí World War I ó tó parí, àwọn ọkùnrin méjì, èèyàn méjì ní jẹ́ Sykes-Picot ó nótàn, Sykes ó kọ̀ọ̀kan nù, Picot ó kọ̀ kejì nù. Mọ̀rùpọ̀ kan wá from France, ọ̀kan from UK. Àwọn méjèèjì ni wọ́n lọ ṣe mítínì tí àwọn ìjọba wọn rán wọn pé ẹ sá fi wọ́n lẹ̀ o. Bíjà bá parí tán, ìwọ mú Iraki. Ṣé káfẹ́yìn ní Súríà? Sẹ́yìn ọ̀fẹ́ Mísírà? Bí wọ́n ṣe pín gbogbo ilẹ̀ Lárúbáwá. Eléyìí sọ̀rọ̀ àhesọ o. Sykes-Picot, Sykes dash Picot of 1916. Àwọn wá ní tọ̀ ìjà ti tán o, àwọn Túrúkì ti ọ̀tán kèé tán. Àwa ni a di new colonial masters fún yín, gbogbo tí ilẹ̀ Lárúbáwá fi wọ abẹ́ àwọn èbó ìpìlẹ̀ rẹ̀ nù. Òyí wọn ọ̀tán lẹ́mí ọmọ Lárúbáwá mi, ọmọ Mùsùlùmí mi dọ̀la. Nínú àwọn àbòsí tó hàn. Ká má wá sọ àwọn àbòsí pẹ́pẹ̀pẹ́, èyí tí ó jìnà tí gbogbo ó tètè rántí ní tí ń ṣẹlẹ̀ ní Philistine. Káwọn kan mọ̀ pé láti tó lé láàdọ́ta ọdún, ẹjá wa náà mọ́ darí ara wa. Láàrin 50 ọdún yìí, ẹ wá wo àwọn ibi tí wọ́n ti gbà láyè pé ẹ̀yin náà máa lọ, ẹ ti tó dá dúó fúnra yín. Gbogbo ibi tí ẹ bá jẹ́ pé Mùsùlùmí ní ń jàjà òmìnira ń rí gbà tí ń wínú. Àwọn kan wá ń jà tí wọn láti. Ní tí mo fẹ́ sọ ń bẹ̀ ni pé ṣẹ́ rí kíní yìí, ó ti tó polú ọjà gùlúwù. Táwọn alágbára yìí náà bá fẹ́ gbọ́ àwọn nǹkan wọ̀nyí sẹ́, àwọn gan tó máa mákẹ́ẹ̀tì gùlúwù pé ṣẹ́bẹ́ rí tí wọ́n ṣe, ṣe eléyìí dá. Àrí ẹlòmíì tààrọ ó bú lóòtọ́ pé ẹ̀ẹ́n, tí wọ́n ṣe fún wa nú. À, ìtọ́ bá gbà ní o. Báwọ̀ bá ti ẹ̀ lágbára ká kojú yín lójú ìjà, bó ṣe ká máa kojú yín lábẹ́nú, ẹni a bá rí múnú yín. Eléyìí ń bẹ nínú al-asbabu al-kharijiyya. Tọ́, mo ní wọ́n fẹ́ gbọ́ o, wọ́n fẹ́ gbọ́ o, ìtàn ní kò sì lè yí padà. Àwọn àbòsí tí ń ṣẹlẹ̀ lágbàáyé ọ̀pọ̀. Nínú àwọn àbòsí, wọ́n lẹ́ àwọn kan já pléènì ní Libya, àwọ̀ sọpọ́tì ẹnìkan já pléènì. Àmẹ́ ẹmọye tí wọ́n san lórí ẹ̀mí kọ̀ọ̀kan. Kí ni wọ́n ń pè àbá àjáwàrí? Local bay àbí kí ni? Àhà. Owó tí èèyàn ní tọ́lọ́wọ́ bá kó sí mọ́ yẹn, owó tí ò ní tó sí mọ́ láyé.
Òní wọ́n ní ẹnì kọ̀ọ̀kan tí ń bẹ́nu pléènì òye tẹ́sàn ní gbogbo ẹn Libya san. Bẹ́ẹ̀ bá wá compare rẹ̀, gbogbo tẹ́yìn náà lè find out ní o. Bí wọ́n bá wá pààyàn ní Afghanistan, ẹni tí wọ́n bá sanwó ẹ̀mí fún tọ́pọ̀ ní ọgbà kàmùsùmíà dollar, $500. Ẹ̀mí tí mùsùlùmí ò ju 500 dọ́là lọ. Ẹ̀mẹ́mí tí yín, gbogbo àwọn nǹkan wọ̀nyí ó ti tó ẹni ọba fẹ́ lò tí èpolú ọjà gùlúgbé à síbẹ̀ iná rí? Torí náà bọ́lọ̀mbá ní káwọn náà gbọ́ bí ní kankan tí ń wí, àwọn tí ń wí fún wọn náà ń wí, àmọ́ wọn ò tí gbọ́dì sin gbá à ẹjá lísìn sáwọn ará bí náà, ẹjá yọ. Torí ọ hàn sí gbogbo ayé lónìí pé àwa mùsùlùmí tí a ẹ́ ṣe aláṣejù pọ̀ ju àwọn aláṣejù lọ. A máa ń sọ fún wọn pé ẹyọ tí àwọn aláṣejù nú wọ́n mọ́ gbẹ́sẹ̀ lé tí ayé òfin ní gbádùn. Ẹ̀yin náà mú kó mẹ́, àwọn náà ṣetán àti mú kó lódodo ọ̀rọ̀. Àwọn náà ṣetán láti mú kó. Tó kádálẹ́yìn òdó báwọn. Káwà bọ́ síbi al-asbabu ad-dakhiliyya, àwọn wo ni àwọn okùnfà abẹ́lé. Pé bọ́yá nírú jókòó tí wà yìí, Ọlọ́run lè kíkágbára tí wọ́n ká pẹ́tọ̀ jìnà sírù nǹkan báyìí kọ mọ́ bá dá láṣẹ jù nínú ẹ̀sìn. As-sababul awwal, Olúwa sọ fún wa nínú al-Qur'an al-Karim wípé ẹjẹ́ káyà náà fún wa. Huwa alladhi anzala alayka al-kitaba minhu ayatun muhkamatun hunna ummul kitab wa ukharu mutashabihat. فأما الذين في قلوبهم زيغ فيتبعون ما تشابه منه ابتغاء الفتنة وابتغاء تأويله وما يعلم تأويله إلا الله والراسخون في العلم يقولون آمنا به كل من عند ربنا وما يذكر إلا أولو الألباب. Aya yìí jẹ́ ó yé wa pé aya al-Qur'an al-Karim lóríṣiríṣi tó Olúwa sọ̀kalẹ̀. Olúwa ní minha, Ọlọ́run gan ló wíbẹ̀ o, minha, minhu ayatun muhkamat wa ukharun hunna hummul kitab wa ukharun mutashabihat. Àwọn àyà kan bẹ tí ó sẹ́sùn kan lẹ́yìn àpò, muhkamat, tàà mọ̀ pé a pọ́nbélé ìtọ́lọ̀n wí ni. At the same time, àwọn kan bẹ tó pé mutashabihat, ó ṣe yí, irú ìtàwọn kan yí lọ bí wọ́n yí lọ yìí. Òun l'Al-Qur'ani fi wá ní fa amma alladhina fi qulubihim zaygun fayattabi'una ma tashabaha minhu. Gbogbo ẹni ẹbá wá rí tí ó fẹ́ rìnà gùlúwù, in tí ó fà ní pé ń jọ tó bá ti jẹ́ pé níbi mutashabihu yìí, bí wọ́n bá kéwú, kéwú mutashabihu ló máa wá. Bọ́ bá béèrè béèrè, ìbéèrè kíni? Mutashabihu Kùránì ló máa wá. Ẹn tó bá ṣe báyìí ńkọ́, ẹn ṣe bóun náà ló ṣe báyìí. Wọ́n sọ̀tàn kan jọ kan, mo ní Bàbá Albani ẹnu wọn mo ti gbọ́ nínú muhadara àwọn kan. Allahu yarhamu rahmatan wasi'a. Wọ́n ní àfáà kan, ọlọ́mọ tí ma bá tó bàtà, àwọn àfáà tí ma jayé, tí ọ̀kan ní ó nà bàtà ọ̀kan ní ó, ọmọ yìí sì ma tó lóòtọ́ yóò nà yóò tó. Ó wá dìjọ́ kan àmọ̀bọ́ gbàgbé ní bóun náà sì fẹ́ bọ́fẹ́ bèèrè nǹkan lọ́wọ́ àfáà táàfó fún ní gbígbà àwọn bá rí bàtà wọn wọ̀. Kọ̀sá tó bàtà fún àfáà. Bàbá Albani nígbà táwọn fi wà ní Albania ní ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀ o. Párátà àfáà yóò ṣe fátíwá ẹgbẹ́ kí ló wí? Ó ní ọmọ yìí ẹ lọ́mọ o, huwa káfir. Huwa ó ti di kèfèrí. Lérí kíni? Lórí onú bàtà àfáà. Ẹ ó ní bẹ́ẹ̀ ni. Ó ní tìtorí pé ẹmọ wá wo ní tí ọlọ́mí náà fi ń dà lákàyà ayé rú ló nínú ọmọ wá tó lera àwọn ẹwà rò pọ́rọ̀ gidi ni. Ẹ torí pé ní tó ṣe yẹn, ó túnmọ̀ pé lam yahtarim al-alim, ọ̀pán àfá rẹ̀ lé. Lóòtọ́ ni, àwọn náà gbà, àbí? Pé ọmọ yóò ṣe dá ọ̀pán àfá ni, kọ̀ á tán bẹ̀rún.
Wa man lam yahtarim al-alim la yahtarim al-ilma. Ẹni tí ó bá sì pán àfáà lé, àfáà kí ọ̀pán lé, ìmọ̀ta àfáà àwọn ní gan ní tàbùkù ẹ̀. Bẹ́ẹ̀ ni ọ̀dá. Wa man lam yahtarim, ẹni tí ó bá pọ́n mọ̀ lé ńkọ́, kílẹ̀mọ̀ tí ń ṣe yẹn? Kílẹ̀mọ̀ tó ń ṣe yẹn? Ẹni tó ní mọ̀ gan ni ọ̀pán lé. Ẹni tí ó bá sì pọ́n ẹni tí ó ní mọ̀ lé, ó kèfèrí àbí kò kèfèrí? Ẹlọ gbọ́nù bàbá Albani ní àwọn bí ọgbé àwọn wá bí gbé man qa'ada hadhihi al-qa'ida, tá ń fún kọ́ìdà ṣètọ́nì tó ń gbé ẹgbẹ́ ẹnìkan ṣe kìníkan ẹwà rí ẹlòmí ọmọ wá tó bí falsafa. Ẹ̀ tó bá ṣe báyìí só ọjáde àbí ọjáde, sọ wọlé àbí ọwọlé. Ẹ̀dàkùn, ẹjá fura sí. Òun ni ọ̀rọ̀ Ibn Umar tí mo wílẹ̀ kan, jẹ́ kí wọ́n kà nísìn ọwà an sábò hùnà. Abdullah ibn Umar radiyallahu anhu qala fil Haruriyya, àwọn Khawarij tí mo wílẹ̀ kan gbà tí Ibn Umar fẹ́ sọ̀rọ̀ ń pa wọn. Qala innahu yara'un shirara khalqillah. Ibn Umar lóhun ò rí ẹ̀dá Ọlọ́run tó burú tó tó wọn. Àwọn ni wọ́n burú jù lọ́dọ̀ Ọlọ́run. Àwọn wo? Àwọn táwọn gbà pé ìmánì tàwọn Àlí àti Muawiya ò tó nkẹ́kẹ́. Ibn Umar ní bí wọ́n bá ń wẹ́ ni ó burú jù lọ́dọ̀ Ọlọ́run àwọn ni. Kí ni wọ́n ṣe? Ó ní innahum intalaqu ila ayatin unzilat fil kuffari faja'aluha fil mu'minin. Intalaqu ila ayatin unzilat fil kuffar faja'aluha fil mu'minin. Wọ́n sì tójú bọ áyà Al-Kùránì tọ́lọ́run tí ń sọ̀rọ̀ ń pa àwọn kèfèrí. Nígbàtá wọn ma tú fáyé, wọ́n wá ń ṣe gíní? Wọ́n wá ń túmọ̀ rẹ̀ pé àwọn tí ń kírun, tí ń gbáwẹ̀, tí ń ṣe la ilaha illallah ló bá wí. Níbi Ọlọ́run bá ti ń sọ̀rọ̀ kèfèrí, kíyàn máa wá apply irú rẹ̀ sí mùsùlùmí tó ṣe pé mùmínì ní àmọ́sàsìsì. Ibn Umar ní arahum shirara khalqillah, àwọn ni wọ́n burú jù lẹ́dà Ọlọ́run. Torí náà Al-Khatib al-Baghdadi mọ̀rọ̀rọ̀ tí wọ́n náà ń bí. Àwọn náà sọ̀tàn kan tí ó kọ́ wa lẹ́kọ̀ọ́ láti mọ irú ìran ìmọ̀ tẹ̀lé mutashabihatu yìí. Wọ́n ní láyé Al-Khalifa al-Ma'mun min al-khulafa al-Abbasiyyin. Ọ̀kan náà àwọn Khawarij aláṣejù ó wọlé wá bá al-Ma'mun. Ó wá ké áyà yìí fún Ma'mun, áyà kan ta wílẹ̀ kan wà bí ìtọ́jọ́ náà. Wa man lam yahkum bima anzalallahu fa ulaika humul kafirun. Olúwa lẹ́ni tí ó bá ti fi tọ́lọ́run sọ̀kalẹ̀ dájọ́ o, irú wọn ní kíni? Àwọn ní kèfèrí. Faqala lahu al-Ma'mun. Ma'mun ní ẹ̀ẹ́ Ọlọ́run wí bẹ́ẹ̀, ó ní Ọlọ́run wí bẹ́ẹ̀, ń bẹnu Al-Qur'ani. Bó ló ti mọ̀? Ó sojú ẹjọ́ tí tọ́ sọ̀kalẹ̀ ní? Àwọn náà kò sójú wọn. Ó ti wá mọ̀. Qala ma daliluka? Qala ijma'u al-umma. Ijma'u al-umma. Ìgbà gbogbo àwọn àfáà al-umma ni wọ́n ajímọ̀ wù pé áyà yìí ń bẹnu Al-Qur'ani. Ìjìmáwù ló fi hàn wá pé ìyẹn ni pé panupọ̀ kọ̀sáàfáà tó jíyẹn nínú pé áyà yìí ń bẹ ní kíní. Ẹ wá gbọ́n tí Ma'mun wí. Qala fakama radita bi ijma'ihim fi at-tanzil farda bi ijma'ihim fi at-ta'wil. Fakama radita bi ijma'ihim fi at-tanzil farda bi ijma'ihim fi at-ta'wil. Ìwọ tó mọ̀ pé ìjìmọ́ wà àwọn àfáà jọun lójú ọgbà páyà yìí ń bẹnu Al-Qur'ani, béèrè ìjìmọ́ wọn bó wọn ti gbáyà yíyé. Mọ́ wí tí ẹ lónìí. Bí ìjìmọ́ wọn bá lè ṣiṣẹ́ pé àyà yìí sọ̀kalẹ̀, ẹ dákun sí ọ̀rọ̀ yẹn sóyé. Gbogbo tí ìjìmọ́ ti parí tí wọ́n ti close ẹ̀, bí àṣà àwọn ilé ìbò wọ́n á ní kéèsì kan ti wà closed. Ẹlòmíì tí ó tó nǹkan kan lónìí sí ń rí open rẹ̀. Kódà àwọn àlùfáà kan ṣe débi pé inkarul ijma'i qad yakunu kufra. Kíyàn ó ṣe inkaru ma ajma'at alayhi al-umma, kódà ó lè sọ yẹn di kèfèrí. Ọ̀pọ̀lọpọ̀ lónìí tó bá ipá dúó lórí pé al-ijma'u ni ma ajma'at alayhi as-sahaba. Pé áyà yìí o bá wọn sọ àbí Ànábì ṣe gbọ́ yé ni. Hadithi yìí o inú ètò pọ́pùlá jù, kullu bid'atin dalalah wa kullu dalalatin fin nari, ẹni tí ń wíwíkú yẹ pé ó tọ́ka sí sọ abẹ́ kan tó wírí tó ń wí lónìí.
Ipé tí ẹ̀ gbàgbé gbogbo yìí tó ń wíhun bá ń ná ká kíni sọ̀hábí Ànẹ́bí ẹyọ kan tọ́lẹ́ni ọba fi sí bí mu gàrí àbí gíná lọ́ fi mu yọ wọ̀ná. Pé tí ẹ̀ nàká sí sàábé kan láyẹ̀jì kò náà lè rí. Nígbàtọ̀ wá mọ̀ pé àwọn sọ̀hábé ajímàun ẹnu wọn papọ̀ pé àà ìta Ànẹ́bí wí ni ó bẹ́yìn tẹ́ bá dé lẹ́yìn bá ń gbọ́ nǹkan mí yé. Òun ni Màmúnù pé kama radita bí ijma'ihim fi tanzil farda bí ijma'ihim fi ta'wil. Kìí ṣe páyà ikán sọ̀kalẹ̀ lásán, àwọn náà ké wọ́n gbọ́yé, bóòlà wọ́n gbọ́yé lánàá dó ń bẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ tí ń da ẹ̀sìn rú lónìí min ittiba'il mutashabihati yìí ni àìnáni ijma'u salafil umma. Nínú àwọn ìpìlẹ̀ usulu àdílà ṣẹ̀ríà sí ní kíni? Al-ijma'. Fa inna ummati lan tajtami'a ala dalala. Torí náà inú àwọn asbábù, àwọn in tí ń fa àṣejù ẹ̀sìn, in tí ń fa àṣejù nínú ẹ̀sìn. Mo ń wí repeatedly, ẹnìkan òpá àwọn àfáà tá ń wí, bàbá Bin Baz ní, bàbá Ibn Uthaymeen ní, bàbá Albani, àwọn tó sáájú wọn, tó sáájú wọn, alimamu Malik, alimamu Shafi'i, as-sahaba ridwanullahi alayhim, ẹnìkan ò pé màsúmù ni wọ́n. Àmẹ́ ẹjá gbàpó níbi tí wọ́n kéwú dé káyí ó tó gbà pàáfà ní wọ́n. Ara àdánwò ní pé ní ẹni ó yẹ kó tẹ́tíra sí yàn tí wọ́n bá ń tẹ́tíra sí, àdánwò ni. Ẹni ó yẹ kó ń gan ọmọ wá késẹ́ẹ̀tì kí pé ẹ̀dàkùn kí ni bàbá wíyàn yìí, tó ipò ńlá wá ń ta sọ di àdánwò ń kọ Nàìjíríà yìí. In tí dr in tí jáde jámíà, bí n bá wálé tí wọ́n pè mí sí orí rédíò pé wá sí pàtíwá ẹgbẹ́ kí wọ́n mọ̀ pè mí àwọn àfáàgbà láti Saudi, àgbàgbà mọ̀. Mo rí pé bí a ti kó bára wa nù, a mọ̀ fánra wa bí kọ́bẹ́kọ́bẹ́. Àwọn láti mọ̀ àwọn àgbàfà akóbára púpọ̀ lọ́nà ẹ̀bẹ̀ ni. Ẹ wà fún ẹlòmí yọ mọ̀ wọn rẹ̀, ẹlòmí ẹ̀bẹ̀ bá fún yọ wà bẹ́. Gbogbo ẹ̀lá Ànábì ti kì wá ń lọ. Ànábì nínú tí ó padà dé nígbẹ̀yìn ayé, Ànábì ní wa yatakallamu fihim ar-ruwaybida. Ànábì lẹ́ni tí ó tó kọ́ dá sọ́rọ̀ ní ọmọ wá dá sọ́rọ̀. Wọ́n ni mani ar-ruwaybida? Qala ar-rajulu at-tafi yatakallamu fi amrin 'am aw fi amri al-'amma. Torí náà eléyìn náà bẹ́nu tó yẹ ká fi èsí. Ó níbi àwọn bàbá Albani kéwúdé, èyàn ọgbọ́dọ̀ kan wá bígbàtí ẹlòmí ìgbà tó kàn yọ wọ́n jìgá báyìí pé kọ́nà wọ́n sọ fún pé Sheikh Albani bá ẹ́ òun sọ fún ipá Ànábì wí. Bàbá Albani ọmọ Ànábì wí. Ó yẹ kí làákàyọ̀ sọ fún yẹn. Wàláì. Kìí ṣe pé mò ń repeat ẹ̀, wàláì èmi ò ever believe pé màsúmù làwọn àfáà wọ̀nyí. Kọ̀sẹ́ nìkan náà àwọn àfáà wa yìí tó gbà pé wọn ò lè ṣàṣìṣe. Àmọ́ ó níbì kan ẹnìkan ní gbogbo bọ́yá tí tẹ́ ń fa náà ní pé sẹ́mọ̀ pé kò síbi tí wọ́n ti hàn róòlù àfá. Àwọn tó jọ àwọn àfóǹṣẹ̀rí àṣẹmọ̀ báwọn làwọn lọ́yà, àwọn ní òfin àgbáyé. Bí wọ́n bá pè èèyàn pé kó di lọ́yà lẹ́sìn, ọmọ ẹni ó di lọ́dún yìí, nọ́mbà rẹ̀ ṣáájú tí ẹ tí èkú yọ́ ma mọ̀ pé gíní. Ẹ́ kọ́nà bí wọ́n bá pàdé ń kọ́jù, wọ́n sọ fún pọ́gá rẹ̀ ni ọ̀gá rẹ̀ lélẹ̀. Ẹni oníbàyàgbà tí ó sí inú kéwú, ẹ̀kọ́ onídìí, èyí wọn nídìí inú kéwú. Àwa ni ẹ jẹ́ ká kọ́ra wa, àwọn àlùfáà wa lẹ́kọ̀ọ́ ni. Tí yẹn bá wo báwọn sọ̀hábí Ànábì wa Muhammad sallam, àwọn kọ́lá láàrin ara wọn, wọ́n mọ kàtígórí ara wọn. Wọn aláwọn kan ní al-asharatul mubashsharuna bil janna, wọn aláwọn kan ní ahlu badrin, àti bẹ́ẹ̀ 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 lọ. Torí náà ẹ dákun, eléyìn náà, ẹni tí wọ́n bá ń fọn kọ́mọ́ bẹ́ ò, kọ́mọ́ gbà fífọn, torí pé èmi ò ní dáùtù ń bẹ pé bíyàn bá mọ kéwú, ó nídi tajarubil hayat, ó nídi kíni, ó nídi experience ayé. Ẹ ma wò pé àwọn fátíwà míì ya bóòlà àwọn bàbá kan ti sọ tọ́rọ̀ yìí, ibi tó jù tí ẹ dé ní wọ́n sọ ọmọ ìwọ ọmọ tí ó jẹ́yìn rẹ̀ gbọ́.
Ẹlòmí ọkàn ju fátíwá kalẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àdẹ́wò tó bá mùsùlùmí láyé lónìí, fátíwá kọ̀rọ̀ yàrá ẹnìkan ni. But àwọn ar-rasikhuna fil ilmi, irú ẹ̀ ní Umaru kọ́ wọn. Bí ọ̀rọ̀ ńláńlá bá dé, Umaru ní ẹ lọ ké sí gbogbo àwọn alùbádìrì wá. Ẹ wá fojú ìgbé tẹgbé ànábì, tẹbá ànábì gbé, yàtọ̀ fún kéwú. Torí náà eléyìí náà bẹ̀ẹ́nú àdánwò tawalli maratib al-qiyada al-ilmiyya man laysa laha bi ahli. Tayyib, nínú àwọn asbábù. At-ta'amulu ghayru ash-shar'i fi mu'alajati al-ghuluw fikriyan. Gbogbo náà la máa mẹ́nubà. Eléyìí náà tún bá àwọn alágbára ayé àtàwọn alágbára tí wá ń tò sí iná bọ́lọ̀mbá láwọn náà gbọ́, eléyìí náà bá wọn wí. Sẹ́rára tí àwọn mọ̀dọ́ ta kàlẹ̀ kan ní pàtàkì jùlọ mọ̀dọ́ ìrù unfu violence tí òjò tí tán. Ààrẹ ni pé bá bá la fẹ́ wá ògùn sí àṣejù, èé ṣe tá mẹ́ni táwa náà mọ̀ pé ó ṣẹ̀. Kódé tó pọ̀ jù ní pé ní tí ó ṣẹ̀ gan òun ni ó pẹ́ ń bí ìyà ju ẹni tó ṣẹ̀ gan lọ. Ẹ wá rò pé èèyàn ṣàbòsí kọ́lọ́wọ́n ọmọ gbíjẹ. Gbogbo àwọn tí ń bẹ ní ọwọ́ tẹ mọ̀ pé wọn ò ṣe nǹkan kan, wàláhì rọ̀ yín, ẹjù wọn lẹ̀ o. Torí pé báwọn eléyìí bá ń jí lóru gbogbo òru jọjọ́ tán bá ń lò mẹ́, tí wọ́n bá ń ṣe pé ilé gbogbo òlú yìí pé gbogbo wọn sì fi mí sí àyí tán sì mọ̀ pé Ọlọ́run ló wọ́n dáwọn o, dáwàtul mazlum, pé àdúà tẹni tá bò sí tó bá ṣe, Olúwa ní kò sí gàgá kan láàrin ẹ̀mí rẹ̀ o. Láàrin eléyìí, just àná mọ́gbó eléyìí, ọ̀tọ̀ ní tá rán wọn, ọ̀tọ̀ ní tí wọ́n rán. Àwọn ECOWAS, gbogbo ìlú West Africa, èyí tí wọ́n láwọn fẹ́ jókòó máa sọ nísìn ni pé wọ́n bánú nìkọ́bù gbogbo West African countries, ní tìtorí pé àwọn kan wọ nìkọ́bù wọ́n fi ṣe tí ọ̀dá. Yes, ọ̀dá bẹ́ẹ̀. Ó yẹ kẹ́ ti bánú ṣáàtì ti pẹ́, torípé àwọn tí ń wọ ṣáàtì fi ṣe tí ọ̀dá ti pọ̀. Àbí ó yá ti rí pé wọ́n bánú bùbá àti ṣòkòtò, torí gbogbo olè, ọ̀pọ̀lọpọ̀ olè tí wọ́n mọ́ mú Nàìjíríà yìí, tí wọ́n ń wọ́nu. Ẹ padà ń bẹ́ẹ̀, bàbá fẹ́ ká lékún bínú Ọlọ́run ọba wa, kí Nàìjíríà má tẹ̀lé wọn lọ rú bẹ́ẹ̀ o. Àwọn òfìgbà kan kọ̀ sáàfà súnnà kan tí ó sọpọ́ọ̀tì tọ́lọ́run ọ̀ sọpọ́ọ̀tì. Àmọ́kẹ́yàn wá pé nítorí pé ẹnìkan wọ́rọ́ aṣọ kan sí nǹkankan, àbẹ́nìkan ọjọ́ ẹnìkan irú yìí náà ò lè níwọ́n náà tó rọ́jọ́ ẹnìkan tó jalè ń jò ní sí wọ́n mú yẹn rú ẹ̀. Ara tí ò tí jẹ́ kí àwọn mọ̀dọ́hìrò gùlúwì ọ̀tán, òun ni pé at-ta'amulu ghayru shar'i fi mu'alajati al-guluwi fikriya. Min al-asbab ghiyabul wa'yi bi hurmati al-muslim wa hurmati damihi wa malihi. Ẹ dákun ẹ̀yin alfáà wa, ẹ jẹ́ ó máa jáde nínú àwọn lectures, àwọn dùrúsù wa, ká dá ìpàtàkì hurma, èèwọ̀, má débẹ̀, má ṣe tí ń bẹ lára ẹ̀jẹ̀ mùsùlùmí. Kọ́dà bó ipá àdíthì tá máa ké náà ní pé al-muslimu ala al-muslimi haram, damuhu wa maluhu wa irduhu. Ó yẹ kí á tàwọn èèyàn jí padà pé gbogbo ránran, gbogbo ránran yìí, gbogbo ìtọ́ ń bá kìí bẹ́mi ẹnìkan bá bọ́ lọ́wọ́ rẹ̀, à kọmọ̀ ìké bí tí gbogbo ọ̀run àtàwẹ̀rẹ̀ àtàjìrẹ̀ àti sàkáàrí oòrùn sínú o. Ẹjá máa dẹ́rùbà àwọn èèyàn débẹ̀, òdodo ni. Torí pé àfi kí á dá padà káwọn èèyàn mọ̀ pé áá ń tó rọrùn kọ́ ni kí ẹnìkan kan àtẹni ọ̀sẹ̀ àtẹni tí ọ̀sẹ̀ alọ́bì kan à ń wẹ́ nìkan wá pààyàn mẹ́wàá. Kódà bí àwọn ẹni yìí, kódà bí wọ́n ṣe mùsùlùmí. Torípa gbọdọ̀ sọ̀rọ̀ débẹ̀ ká má sọ ìsìlámù lókọ tí è jẹ́. Annabi ló wí, annabi sallallahu alaihi wasallam ní man qatala mu'ahada, man qatala mu'ahada. Annabi lẹ́ni ó bá pa ẹni tí è ṣe mùsùlùmí ni o. Àmádéhùn ń bẹ láàrin àtẹ̀yìn wọn ẹ̀ sínú jà. Torí pẹ́lú mi ọmọ pé ìsìláàmù pín mùsùlùmí kèfèrí tẹ́ ẹjọ́ ń jà àti kèfèrí tí kíni tí ò sí jà láàrin yín.
Ànábì ní kèfèrí tí ó jẹ́ mu'ahadu, ẹni ó bá pa, lam yarih rahihata aljanna. Ànábì ní kò ní gbóòrùn aljanna bẹ̀lẹ̀ yọ́wọ̀. Hadithun sahih. Kí ní jẹ́ mu'ahadu lóde ayé tò ní? Ẹni àjọ gbé citizenship ló kan náà lọ́wọ́. Ẹ̀dàkùn sí àwà ní jànú? Torí ẹ̀dàkùn, ó yẹ káwọn alfọ́ ọmọ sí àwọn èèyàn létí àwọn nǹkan wọ̀nyí. Kíyàn mọ́rò pé tọ́lọ́run lòun ń ṣe, ìtọ́lọ́run ò sì bẹ́ òun ní ń ṣe. Ẹ̀mí ọmọ nìyàn generally, pàtàkì jùlọ ẹ̀mí mùsùlùmí, ó yẹ ká dá huruma rẹ̀ padà. Káwọn èèyàn mọ̀ pé ìtẹ̀jẹ́ ní ìtẹ̀jẹ́ èèyàn sílẹ̀ kìí sí tó rọrùn ọlọ́nkọ́ mọ́sá sọ wá ń bẹ̀. Minal asbab. Ọ̀pọ̀lọpọ̀ àwọn asbábù yìí ti jáde nínú àwọn ọ̀rọ̀ tí mo ti ń sọ pẹ̀lú àpẹẹrẹ. Ní wọ̀n bá àsìkò tó kù, ma fẹ́ mẹ́nu bà àti mọ́ mọ̀zọ́hírù kí làwọn àpẹẹrẹ àmà àwọn sábàbí rẹ̀. Ǹjẹ́ ogun kan bẹ tí Islam kọ́ wa pé àṣà sí algolo àṣejù? Níwọ̀n bá àsìkò tó kù. Àkọ́kọ́ nínú ìlàjù ọ̀nà tá fi lè tírìtì àrùn yìí, torí wà láyà àrùn ni o. Òun ni pé kíkó wọ́ wà sincere pẹ̀lú ààrẹ. Ìbéèrè tí mo fẹ́ béèrè yìí, lọ bíra rẹ̀ ń lé. Wípé bá bá kó kalẹ̀, Sheikh, wípé Ìsìláàmù ní, àṣejù ní, àṣe tó ní, tẹmọ̀kí mẹ́tẹ̀ẹ̀ta náà ni, èwo lọ́lọ́run fẹ́ mẹ́? Kíyàn wà sincere pé à, èwo ní kíni, èwo lọ́lọ́run fẹ́? Kí n kọjá àlà lọ́fẹ́ ni, àbí kí n dúó lójú àlà rẹ̀? Eléyìí tí ò rújú pẹ̀lú ẹ̀rí tí ń kà fún wa ní Al-Qur'an al-Karim àti súnnà Ànábì Muhammad sallallahu alaihi wasallam ní sí ni pé, gẹ́gẹ́ bí mo ti wí nípìlẹ̀, bíyàn bá ń tanra rẹ̀ lókù ìsàséjù ẹ̀sìn, bọ́lọ̀ bá ti ẹ̀yọ̀ǹdá àyàn tí ò bí ọ́ pé èsẹ́ tó tún tó sàséjù, mọ́ níran kan pé yóò mú ọgbà ládà kan lọ́dọ̀ Ọlọ́run. Bí ìgbà tí èèyàn bá ṣiṣẹ́ kọjá bí wọ́n rán èèyàn náà ni. Kọ́dà láwẹ̀ ọmọ ẹ̀dẹ́ èèyàn náà, ẹmọ̀gbá lè sọ fún pé ta ń bẹ̀ ọ lélẹ̀ yìí, kọ́dà bọ́ dá mímọ̀ bẹ̀ ọ ni. Ó yẹ ká kọ́ gbà nú ọkàn wa pé ní ìsàséjù nú ẹ̀sìn Ọlọ́run ọ̀bẹ̀ wa o. Kí làwọn ẹ̀rí eléyìí lẹ́rí tó pọ̀ ní Al-Qur'an al-Karim? Nínú àwọn ẹ̀rí tá fi rí bẹ́ẹ̀ ní Al-Qur'an ni pé nínú Suratul Baqara, wa kadhalika ja'alnakum ummatan wasata litakunu shuhada'a 'ala an-nas wa yakuna ar-rasulu 'alaykum shahida. Olúwa ní bá ti sẹ̀yìn al'umma Nabi, ja'alnakum ummatan wasata. A ní ẹjá lè umma tí ó wà láàárín déédé. Mínú wasatiyya, túnmà wasatiyya pọ̀, àmánú wasatiyya ni pé ní bainal guluwi wa tafrit, bainat tafrit wal ifrat. Láàrin àìṣe ètò àti àṣejù, àárín ẹni Islam wà. Ja'alnakum ummatan wasata. Nínú àwọn ẹ̀rí tí ó fi yé wa, torí pé a gbọ́dọ̀, àfi tí èyàn bá wà convinced pẹ̀lú eléyìí pé á Ọlọ́run ọ̀ràn mi. Mo rò pé tí èyàn bá rí yíò mú kó gbogbo àwọn ìlàjù ògùn yòókù yọ máa tẹ̀lé. Bọ̀tà kọ́kọ́ ni pé kéèyàn ti ẹ̀bí rẹ̀ náà pẹ́ dákun, ṣé èwo lọ́lọ́run rán mi ná? Kí n dúó lẹ́nu wọn bá rú ìtúrà àdọ́gba Kóredé ṣe yìí ni, àbí kí n Kẹ́mi ọ cross. Àhà. Lójú ayé Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, wọ́n là Ànábì rí arákùnrin kan, ó dúó núrùn, ó tó kó jòkó tó yẹ kẹ́sì ó ti ròyàn, kò jókòó. Ó gba àwọn èèyàn rí póòrùn mú, ẹni tí ó fi nǹkan borí rẹ̀, ẹni tí ó tasọ, ẹni tí ó bọ́ sábẹ́ kíní, òun ni ẹ fi húnlẹ̀ o. Ó dúó nínú oòrùn. Wọ́n tún wá súnmọ́, ó ní kódò òun gbáwẹ̀. Ó di mélòó? Ó dúó, ó yẹ kó jòkó, ẹsẹ̀ yẹ oró, kò jókòó. Inú oòrùn gbogbo èèyàn ń fi nǹkan borí, ó ní kò need. Ẹgbó sẹ́wàá mú mi ààwẹ̀ ń bẹ. Wọ́n là Nábì níbò jẹ́ jíjẹ́. Wọ́n ni hadha Abu Isra'il. Ó kọ rẹ̀ Abu nadhara an yaquma wala yaq'ud wala yastadhilla wa yasum.
Pé ọ lérí fọ́lọ́n ni ìdẹ́rí tí ń se òun àdéhùn àrin òun àtọ́lọ́n ní ọbọ́lọ́n ní májẹ̀mú ni. Kí májẹ̀mú àtọ́lọ́n òun ò ní jòkó. Bó ti lè kẹ́ sí oró òun tó, bó sì ti lè kó òrùn mú tó, òun fẹ́ fi sin lọ́run ni òun ò ní. Ẹnìkan mọ́ bá wọn bẹ̀rẹ̀ lábẹ̀lẹ̀ ẹta sọ sí òun lórí o. Bóun ó sì ṣe máa gbàwẹ̀ ní lórí ìdúró tí sínú ètò. Kí ni ìwọ́rò pà nẹ́bí ó wí ń jọ náà? Yóò pẹ́ àṣà ibẹ̀ ó àwọn ẹni ọlọ́ni. Ó lè wà náà ká ẹlòmíì pé àgbà tí ẹ bá fi bá débẹ̀ wọn. Tí ó jọ ánsà tí mo ní kọ́ lọ bí rẹ̀ nu o, èwo lọ́lọ́ ń bẹ́ o, gbé sí ànẹ́bí o. Sallallahu alaihi wasallam. Ànẹ́bí ni ẹsọ bá bú Israel lè yẹ́kùn kọ́lọ̀ jòkó wàlí yestazil kọ́ wá tí è borí o, wàlí yóò tí mọ̀ sáwùmáhù àmọ́kọ́ mọ́ gbàwẹ̀ rẹ̀ lọ. Èyí tá ránù èyí tó jẹ́ sínú. Àmú orí yíhun sẹ́rí pé ó ti gun gire kọjá ewé. Èyí wọn ànẹ́bì ti kọ́ wa lẹ́kọ̀ọ́, wọ́n náà ní kọ̀ndẹ́mù gbogbo sí èèyàn. Gbogbo nǹkan ànẹ́bì ẹ jẹ́ ká máa read between lines. Ànẹ́bì ò pé olòsí kí lọ àwẹ̀ òsíwó lọ ń gbà tí wọ́n lọ jòkó lẹ́sẹ̀ bá ń rọ ọ́. Ẹlòmí ò ní ọ láwẹ̀ torí bídíà. Lọ jòkó, òrùn yìí sì kọjá tẹ́nìkan pé wọ́n mọ́ fún un ní umbrella wọ́n tẹ́ borí o, àmọ́ wà lè yóò tí mọ́ ẹgbàwẹ̀rẹ̀ àwẹ́dà. Èyí wọ́n já mọ́ mọ̀ pé kí lọ́lọ́n bẹ̀ wá. Sí bọ́ bá ṣe nírẹ̀ látọ́ sàṣejù tó lè gbà ládá kálà. Bọ́ bá rí bẹ́ẹ̀, Ànábì ó sọ fún Abu Israel gá àránkà dédé. Àfirú iná Ànábì ò wí bẹ́ẹ̀ sallallahu alaihi wasallam. Hadithi mi kúnmọ́ wọ́n wà hadithun sahih. Wọ́n láwọn kan wà lórí ìrìn àjò, òtútù wá mú irú náà ọyẹ́ tàà wà nísìn, bí i bá sì mọ ọyẹ́ Mákà àti Mẹ̀dínà kò sí fi wé àhà. Arákùnrin yìí sùn pẹ̀lú àwọn èèyàn rẹ̀, ọlálà mọ́júmọ́ gẹ́gẹ́ bí ọmọkùnrin, a sì mọ̀túnmọ̀ kéèyàn lálà, irú àlá téèyàn fi máa wẹ̀. Ah, nígbàtá àfáà jí àfáà rí pé á omi yìí kọ ọ̀pọ̀ ríwáyà méjì ló wà. Ríwáyà kan ní kọ́dà níbi wọ́n ti ń lọ àwọn ẹnìkan lẹ̀ lókó orí rẹ̀ tún bẹ́gẹ́, ríwáyà kan nù. Àmọ́ ríwáyà tó wà nù Sahih ibn Hibban wa Sahih ibn Khuzaimah, òun ni pé òtútù kàn mú ó sì jí bẹ́ láàárọ̀, kọ̀ wá lè wẹ̀ pé é èmi ní fi omi yìí kanra. Òun yìí sí sáàfá, ọba bí àwọn tí wọ́n jẹ́ àfá pé àwọn ẹ̀yin tó mọ́jà wá lọ o, altajiduna li rukhsa, ẹ̀rákùn sọ́nà ń bẹ o, kíyàn ọmọ bèèrè rúksọ̀ ìsìn tó burú. Wọ́n lárákùnrin wá bí wọ́n pé altajiduna li rukhsa, ẹ̀rákùn sáyè ń bẹ, sáyè ń bẹ kíyàn ọdọ́gbọ́n sí o, àti fómi yí tọ́ dáràn jánẹ́bà ọmọ tó ń yí mẹ́mẹ́ jìdú láka rúksọ̀, àwọ̀ ọmọ rúksọ̀ kan ta ní ọwẹ̀, ta ló ní ọlálà ọwẹ̀ ni o sì gbọ́dọ̀ mọ́kírun. Arákùnrin ìbá ní tọ́ mo ṣe pé bọ́lọ̀ tí wọ́n wí fún pé bọ́lọ̀ ti fẹ́ẹ̀nù àsọ́lọ́run ò wí bẹ́ẹ̀. Arákùnrin ìbá gbòmí lóòtọ́ ọlọ́ọ̀bá lúwẹ̀ ọwẹ́ ọbọ̀sálì kìyàmà níbẹ̀nú àdísí o. Tẹ̀pẹ́ ó yí àwọn náà lọ́wọ́, ó di mẹ́ bá délé wọn kẹjọ wọn ó rò pé ó sì olóhun ọwẹ́ nífà. Ànábì wá bèèrè pé kí ló dé tó fi wẹ̀? Ní ó lálàá ni. Èyí ń gbọ́ wá lálàá kọ́. Nǹkódò sí bí wá pé bí wọ́n gbé àwọn kan ló wá béèrè pé ó bí àwọn kan pé wọ́n láwọn oníkọ̀ sọ́nà kan bí ẹ bá dára jánábà yíwẹ̀ ní ọ̀nà wo lọ wá. Ẹgbẹ́ kí l'Ànábì wíńjọ náà? Ànábì ní qataluhu qatalahumullah. Wọ́n sì pa, ìyẹn ni pé wọ́n sì ṣe sábà bí ikú rẹ̀. Qatalahumullah. Ànábì ṣe pèlè wọn. Nítorí pé ń tọ́lọ́wọ̀n ọ̀ràn wọn. Àwọn rò pé àwọn gbà bóòlè yóò ṣe wẹ jánábà, yọ́ dáná jánábà, yọ́ alóhùn níwẹ́ wọ Mùsùlùmí. Ànábì ní kí ló ṣe wọ́n, ó ti tó kó ṣe táyà múmú, kó sì máa kírun ẹ̀ lọ. Ẹ̀sìn tọ́lọ̀ ń fi rán òun nù. Inna ad-dina yusr, wa lan yushadda ahadun ad-dina illa ghalaba. Ànábì ní rọrùn lẹ̀sìn yìí o, ẹnìkan sì ní fa ẹ̀sìn yìí lé òun ní ọ̀padà sú ẹ̀sìn ọmọ lọ́njẹ́. Torí náà mo rò pé gbogbo àwọn ẹ̀rí wọ̀nyí, Ń fi ń yé wa pé Ọlọ́run ọ̀ kìí ṣe kòkòkò ni Ọlọ́run bẹ̀ wá o. In tó sábẹ̀rẹ̀ pé bó l'Ànábì dúó sallallahu alaihi wasallam. Bọ́ bá ti dúó lórí yíhun kàfàkà ó ti tó ọ. Náà nínú ọ̀nà tá lè fi wá ògùn sà sí ọ̀rọ̀ àṣejù nú ẹ̀sìn, pàtàkì jùlọ ńgbà náà ti jó dórí kókó bó ti jó dórí kókó yìí, torí bẹ́yàn ọba parọ́ lókù kọ̀sẹ́ tí ó mọ̀ pé gùlúwù ń bẹ́ntà tọ́pọ̀, àṣejù ń bẹ́ntà Nàìjíríà yà àti bòmí náà. Aké sí gbogbo àwọn tí tẹ́rbíyà àwọn ọmọ ń bẹ lọ́wọ́ wọn, igi tútù wọn ló dùn sí kíní, ó dùn tọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn aláṣejù iṣẹ́ òun lẹ́fì rí pé wọ́n wí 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 wí, bẹ́ẹ̀ bá mú wọn, bí ò bá ní bá ń gbé wọn lọ́wọ́ wọn ó tún mọ́ wọ́n mọ̀ bọ̀ ká mẹ́ bá tí ń yọ yà wọ́n sì tún rí wáyù ṣètọ́ ní méjì ó tún pé ẹ̀tún gbé lè náà fún wọn. Àmọ́ dá bá lè tètè ṣe survey láwọn ilé kéwú wa, àwọn ilé ìwé wa, kọ́dà láwọn ilé ìwé, ẹ béèrè kí láàfáà arúkẹ wọ́n ń kọ́ wọn. Kò burú kátètè wọ́n ní kékeré ní ọjí máa ṣe gíní kan rókò. Inú tó yẹ ká mójútó iktishaful guluwil fikri mubakkira. Kí bàbá ó pẹ ọmọ ẹ̀, ó ju àwọn ìbéèrè kan sí àwọn jàmá báyìí, kí lọ tí ẹ̀, ǹjẹ́ wọ́n bó wọ́n ń ṣe gbọ́ntọ́mọ̀ rẹ̀ ń wí. Rọ́pọ̀lọpọ̀ ló ti regret lónìí o. Wàláì, ọ̀pọ̀lọpọ̀ kódà látàrí dáadáa ni òun náà ní mọ́mọ̀ yìí lọ wá sí wọn. Òun náà ni ó mú lẹ́yìn pé wọ́n sọ̀rọ̀ Ọlọ́run yà yìí. Nígbàtí ọmọ ẹnìkan sọ fún mi nínú àwọn gùlúwù ti tò sí wáyà yìí tẹ́ni wá tọ́ wá rojọ́ fún mi tọ́ Ọlọ́run ó yọ bàbá kò mẹ́. Ó lóun lòun mú dádì òun lọ bẹ̀. Òun kò mẹ́ tán bàbá òkú. Ó ti wọnú ẹ̀jẹ̀ bàbá. Àfi kéyàn ó tètè, torí pé wọ́n máa wí tí ó máa jọ pé tọ́lọ́run ní tànẹ́bì ní irú èyí tí Abu Israel rò pé tọ́lọ́run lòun ṣe yìí. Ọlọ́run ṣamọ̀nà wa o. Nínú ọ̀nà tí a lè fi wá ògùn sí al-ghuluw àṣejù, òun ni pé ẹjá wọ́ náà níbi àwọn wáàsí wa, irú èyí tí Siratu Mustaqim ṣe yìí, irú dárísù wa, irú léèwé wa, bọ́sẹ̀ kọ̀ọ̀kan ẹjá máa sọ̀rọ̀ ń pàntà ń wí pé bàbá ti ṣẹ́rí ṣẹ̀tọ́nì ni. Àwọn alfáà ní nílọ́ndọ̀ wàsíwásù ni wọ́n ti sọ, torí nínú madhahirul guluwi náà ní kíni, ó ní wàsíwásù. Wọ́n ní ẹni tí ròyìnròyí, ẹni tí ròyìnròyí ọmọ dà láàmú talẹ́mọ̀, òun lẹni tẹ́sìn ń bẹ lára ẹ̀. Wọ́n lẹ́ kílẹ̀ mọ̀ tó fà, wọ́n ní sẹ́yìn rí kó lè ọlọ̀ jalè ń lé tí ò sí nǹkan bẹ̀rẹ̀. Ẹni tí ṣètọ́ ni tí ó ta lọ́fà wàsíwásù, ó ti rí pẹ́sìn ń bẹ lára ẹni. Gbogbo ẹni tí gùlúwọ̀ ọwọ́ ìfẹ́ Ọlọ́run àtànẹ́bì ń bẹ lára ẹni. Ìyún náà ni ṣètọ́ ni ó lò tí ó fi wá fà ó débi ewé, ó bá kọjá ewé. But ara tí bóyá yóò máa ṣàánú wa ni pé báwọn èèyàn bá ń gbọ́ láti ìgbàdégbà, ẹni ó bá ti ṣẹ̀ṣẹ̀ fẹ́, náà ti fẹ́ fa gungi, tí ó tètè máa mọ̀ pé eléyìí ti ń kọjá. Eléyìí ni ó mú mi rán wa létí kí ló ṣẹlẹ̀ ń gbèsè ayé Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Nínú hadith tó wà nínú Bukhari àti Muslim, táfi mọ̀ pé ọ̀rọ̀ gùlúwù yìí ṣe tí a jiyàn rẹ̀ o, ọ̀rọ̀ àṣejù yìí ṣe tí a jiyàn o. Wọ́n láyé Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam nínú hadithi, ba'atha Ali ibn Abi Talib bi dhahabiyyatin faqasamaha bayna arba'a, bayna al-Aqra' bin Habis al-Hanzali wa bayna Zayd at-Ta'i wa akharin. Ibi tí mo fẹ́ lọ mẹ́ kí n tètè lọ. Wọ́n ní Annabi sallallahu alaihi wasallam, Ali bin Abi Talib fi nǹkan kan ránṣẹ́ nínú nǹkan tó jẹ́ tọ́ gbogbo Mùsùlùmí. Annabi wá pín láàrin àwọn mẹ́rin kan. Àwọn kan wá wò pé àwa ló yẹ kí Annabi ó fún ní kíní yìí. Àwọn tó wá lọ fún yìí, àwọn eléyìí gan ọ̀tá Ìsìlámù díẹ̀, ọ̀rẹ́ Ìsìlámù díẹ̀ ni wọ́n. Annabi wá ń sọ fún wọn sallallahu alaihi wasallam pé bẹ́ẹ̀ ni, innama ata'allafuhum. Aya Kùránì náà ní implementi Olúwa ní wal mu'allafati qulubuhum. Bẹ́ẹ̀ ti wíhun mọ́ àwọn eléyìí pé ọkàn wọn ní lọ́hun ni, àmẹ́ ẹjá fi fa ojú wọn mára. Ànábì ṣàlàyé bẹ́ẹ̀ fún wọn.
Wọ́n nígbà Ànábì tí ń sọ fún sẹ́mọ̀ tí mo fẹ́ fàyọ́ ń bẹ̀yẹn ni pé gùlúwù lè fẹ́ dé sí ọ̀pọ̀lọpọ̀ wa náà. Àmọ́ bí tí yóò ti mọ̀ pé tòun ò tí kọjá àlà ní pé bọ́ bá ti gbálàyé Ọlọ́run àtànẹ́bí kò sì ṣe gíní. Ok, bó ti rínú. Àmẹ́sẹ̀ ráwọn tí ó ti kọjá àlà yìí, wọ́n tún mẹ́rin mi wá ní. Wọ́n lárákùnrin kan bá dé, inú rọ́wìl hadithi júwe rẹ̀, ó ní náàtí uljabin, gha'irul ainain, mushriful wajnatayn, kathul lihyati mahluqur ra'si. Faqala ya Muhammad ittaqillah. Lárákùnrin kan bá dé, irùngbọ̀n rẹ̀ pọ̀, ọfárí, gbogbo bó ti rí wọ́n júwe rẹ̀ ńjọ́ náà, ojú rẹ̀ jìn. Ní tí ó wí fún Ànábì ni pé ya Muhammad, wa Muhammad ittaqillah, bẹ̀rù Ọlọ́run. Kí ọmọlẹ́yìn Ànábì ọmọ lè nà kásá Ànábì pé bẹ̀rù Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ náà kọ̀sá Ànábì láyé mọ́ lónìí. Àmọ́ bí bàbá Albani bá ń bẹ láyé rẹ̀ jọ nà kásí náà pé ya Muhammad Nasir. Ẹni tẹ́ ń jó tíra Ibn Hajar náà. Gbogbo orú àwọn nǹkan báyìí, ńgbà tárákùnrin wá wí tó wí tá Ànábì ní wayhak, gbé fún ọ, èmi ní bẹ̀rù Ọlọ́run. Bẹ́mi ọba bẹ̀rù Ọlọ́run, ta ni ó bẹ̀rù ẹ̀? Àyàmánu ni Ọlọ́run tí ń bẹ ń sánmà ọfẹ́ mi balẹ̀ sí mi pé ní wíwíkúwí. Ẹ̀yin ọ̀wá nígbà mi gbọ́ pé wọ́n ní Khalid ibn al-Walid bá ní Ànábì dákun yọ̀ǹda fún mi kí n yanjú eléyìí. Famana'a, Ànábì náà ilẹ̀ èyí náà kọ́ jẹ́kọ́ o. Ègbé ìta ń wíyà wá pé kẹ́nìkan máa sọ kọ́ máa dásẹ̀ rí àfúnyàn lọ́wọ́ ààrẹ o. Ẹ̀wọ̀n tí Khalidu ní ìdán lè a bèèrè authority lọ́dọ̀ ẹni ó ní ni Ànábì yọ̀ǹda fún mi. Ànábì sì ní ò sí, ó sì dákẹ́. Kò tún ní lọ dènà dé mọ́, ọ̀pọ̀lọpọ̀ lẹ́kọ̀ọ́ débẹ̀. Yóò tún ti ṣe túmà fáwọn pé bóyó ti bùn wọn ní nǹkan ni. Náà fi ní káfílẹ̀, káfíkínilẹ̀, ẹni tó wí nǹkan báyìí. Àṣìlẹ̀bírú ẹlẹ́. Ẹ má dá wọn sheik lóhùn, àwọn sheik náà ti ń ṣe kíní lẹ́nujọ́ mẹ́ta yìí. Khalidu bá Khalidu dákẹ́. Ànábì ti ní ọ̀sáyé òun. Ànábì wá ní tó dé tí mo fi ní ọ̀sáyé. Inna min dhihi hadha, bá dì ti wánu. Inna min dhihi hadha qawman yaqra'una al-Qur'an la yujawizu hanajirahum yamruquna min ad-din kamuruki as-sahmi min ar-ramiyya. Ànábì ní kò ní pín lórí ọkùnrin yóò. Àwọn kan jáde látara rẹ̀, àwọn kan ń bọ̀ lẹ́yìn ilé min aqibi hadha. Qawmun yaqra'una al-Qur'an, wọ́n má al-Qur'an ké, ìyẹn ni pé ìyẹn lè mọ́ kéwú kó sì jálá sí jù. Àmọ́ o, Ànábì sallallahu alaihi wasallam ní la yujawizu hanajirahum, kò tayọ gògóńgò tí wọ́n ti ń ké jáde náà, ìyẹn ni pé kò sí fáhámù, kò ságbọ́yé kí lọ́lọ́run wí gan níbi al-Qur'an tí wọ́n ké. Yamurukun, Ànábì ní yamurukuna mina ad-din, bí wọ́n ti máa wọnú ẹ̀sìn wọn máa jáde kó mẹ́ kàmùrúkì sáhàmì mina ar-ramiyya, bí gbà tá tafà sí ẹran ìgbẹ́ni, ẹmọ̀ pọ́fò ní dúó lára ẹ̀. Ìsìláàmù rá wọn lára lóòtọ́, àmọ́ bí ó ti wọlé náà ní tún ṣe kíní ní tún jáde. Tẹ́rí pé gbogbo ilé ìtawà ń rí kéré nígbàtẹ́nìkan bá lè dúó kọ́mọ ifá nẹ́bì pé ọ̀gbọ́gẹ́ ìtàkìlá ọwọ́ ipá nẹ́bì ọ̀gbọ́ yí nẹ́nu ìtúnmẹ̀ nẹ́nu pé sọ mọ́ntọ́lọ́n tó rán ọmọ ni. Gbogbo wọ tí àyà rẹ bá dìde bẹ̀ náà, kíyàn kó fi èsì rẹ̀. Èyí tó ń rìpítì ẹ̀, àwọn alfáà súnnà a pé màsúmù ni wọ́n, àmú níbi wọ́n kéde tí ó wá yóò tó gbà pé àfáà ni wọ́n. Ṣẹ́rí gbogbo àwọn ádàbù yìí làwá lose, it's unfortunate. Ẹjẹ́ tó fi bàbá Albani sàpẹrẹ kan. Ọmọ kan wá bí bàbá Albani ní béèrè kan lọ́jọ́ kan, ó wá bí wọ́n, bàbá wá ní àwọn ò lésì fún ìbéèrè rẹ̀ yìí. Ọmọ yìí náà tí ó ti kàjíra tí ó ti kàjíra tí ó pọ̀ jù pé bàbá bọ̀ kí ní kan sí nǹkan bá ẹ̀ ṣe wí báyìí torí pé inú àdíthì báyìí báyìí náà lẹ́kọ́ ọ̀sà ròjọ́ òun lọ kẹrin. Bàbá wá ní gbogbo tó wíhun lèmi náà mà. Àmọ́ ọmọ tí ò lè jẹ́ kí n wí nǹkan kan ni pé sórí mo ti dákẹ́ lọ́hun, ẹ dákun ẹ gbọ́ àwa shabab, àwọn àdábùnú àwọn ẹ̀kọ́ tèèyàn fi lo kéwùnù.
Pé mo ti dákẹ́ lọ ní tí mo ronú lọ ni pé man qala bi hadha al-qawli min as-salaf. Pé kó tó kìn mi Nasiru táwírú eléyìí rí nínú àwọn tó sáájú. Òun ò rí, àwọn wò sùn nínú àwọn sọ̀hábí Ànábì, àwọn ọ̀rẹ́ ni ó wí rí. Àwọn wò sùn nínú àwọn tó tẹ̀lé wọn, làwọn fi láwọn ò ní táwọn wí. Ó lè fáwọn káwọn tó wí nǹkankan nísìn sí kéwú tẹ́ta làwọn mọ̀ lónìí ni tí táwọn ọmọ bàbá bá ní wí bá wọn o. Ẹlòmíì fàtíwá tí ó yẹ kí wọ́n kó gbogbo àfáà ayé jọ sí. Yọ́kàn tábọ̀n náà ní yọ́ ma wá dáyé rú lọ gbáà kọlọ̀nkọ́ ṣàánú wa. Torí náà inú eléyìí náà ń bẹ nínú ta lè fi tọ́ mọ̀rọ̀pọ́jọ́ ti lọ. Ká dó báyìí náà insha Allah ta'ala. But mo fẹ́ wí àhá ẹ̀dá ẹjẹ́ ń fi núktọ̀ ẹyọ kan ikùn, ó ṣe pàtàkì. Àti sọ níbi ìjókòó kan tá a ṣe ń jò ní ọwá wù mí kí n sọ ń bí náà. Isha'atu thaqafatil hiwar. Isha'atu thaqafatil hiwar. Ṣe rárá tí a sàfẹ́kù rẹ̀ tó sì yẹ ká yè padà. Òun ni pé kódà kò burú abáwí bẹ́ẹ̀ ká wo báwọn tí àwọn ń wé lápèjúwe. Kìí ṣe dandan pé bá àfáà bá ti wá bàbá ti láàfáà ní pé encyclopedia ni. Gbogbo ẹ̀ lọ́gbọ́dọ̀ mọ̀. Kò lè gbàgbé, kò lè sì wí. Torí ń tó kó bẹ́lò mí dò ní ni pé ń tó wí lánàá kò fẹ́ pòun ò wí mọ́ lónìí. Èyí tó wí lánàá sẹ́, kò fẹ́ padà tún dé wájú àwọn ọmọ kéwú mọ́ kó pé ìta wí lánàá wọn o, kò rí bẹ́ẹ̀ mọ́. Yọ́ wà mọ́ látùmọ̀ wẹ́ náà bọ̀tẹ̀ bọ̀tẹ̀. Bírù yíò bá ti mọ́yàn láà ọ̀dá nínú tí a lè fi sògùn gùlúwù ní pé kíyàn ó tréní ààrẹ, kó tréní ààrẹ láti má ti jú pé àà èmi ń gbẹnu Ọlọ́run sọ ní o, kí n tèmi. Mo rò pé báyìí ní ó wí ní, kò sí wí bẹ́ẹ̀, báyìí ló tún wí. Pàtàkì jùlọ jẹ́ kí sàkọ́fà hiwaru ọ wà. Ìyẹn ni pé sàkọ́fà pé a lè dialogue. Kí ní bẹ lọ́dọ̀ tiyín, kí lẹ̀yin, kí nẹ̀ rí tiyín, ẹmú tiyín náà wà. Gàjọ Alimamu Shafi'i ní máa sọ pé wọn ọ̀bá ẹnìkan ṣe fàǹfàrí lórí ọ̀rọ̀ ẹ̀sìn. Illa tamannaitu an yukhrija Allahu al-haqqa ala lisani. Shafi'i ládùá mi tí ń bá ń bá yẹn ṣe fàǹfẹ́ ẹ̀sìn ni pé Ọlọ́run jẹ́ ó tó jáde lẹ́nu ẹ̀. Kémi Shafi'i ọmọ tí ń mọ̀ tẹ́lẹ̀. Èwo làwa ń bá lọ nísìn pé à òun kẹ kò gbọ́dọ̀ borí wa. Pé à no tó bá ní tún lọ wo àdísì kìní kan báyìí. Táwa náà sì mọ̀ pé al-haqqu ma'ahu. Torí náà kíyàn ó tírẹ̀nà rẹ̀ lórí eléyìí wọn o. Ọlọ́run bá ní kí a rí ṣe bẹ́ẹ̀ insha Allahu ta'ala. Gbogbo àwọn àtìmọ̀dọ́hìrò àti asbábù yìí, Ọlọ́run ó jẹ́ kó dópin. Eléyìí tá wí náà, Ọlọ́run kó gbà lẹ́sìn. Àtẹni tó wí àti àwa tá gbọ́, Ọlọ́run kó jẹ́ kó wúlò fún wa. Ní fẹ́ ju microphone yìí lẹ̀ láì sọ nǹkankan min hadithi sáà. Nígbà pípọ̀ ọ̀rọ̀ ẹ̀sìn, ọ̀rọ̀ àṣejù láti ẹ̀ ń sọ. Kó wa wa náà lọ́gbọ́n tó ṣẹlẹ̀ ń Zaria ní ọ̀sẹ̀ tó lọ yìí, ẹni tí ó bá sì tí gbọ́ kó béèrè àbí kó gbọ́ báyìí náà. Àwọn táà tí ń kira wá ń lọ rẹ̀ láti jọ yìí, àwọn Ṣíà, ẹgbọ́n tó ṣẹlẹ̀ láàrin àwọn àti ìjọba. Èyí tó wá báyàn nínú jẹ́ ni pé lẹ́nu wẹ́rẹ́ tó ṣẹlẹ̀ ń Zaria àwọn olórí wọn ní Ìránù ti pé olórí wa. One, Foreign Affairs Minister wọn ní Ìránù ó ti pè Foreign Affairs Minister ti wáyà yìí. Olórí parliament wọn ti kọ lẹ́tà sí Yakubu Dogara, olórí representative wa. Wọ́n ti sọ́mọ̀ ambassador Nigeria tí ń bẹ ní Tehran pé kó wá wí tẹnu ẹ̀ sọ fáwọn ìjọba rẹ̀ ànígbà ò. Kádàdó bá wọn. Tí ń fi hàn pé ní ọ̀rọ̀ ẹ̀sìn lásán kọ́, ọ̀rọ̀ nǹkan mí bẹ̀m̀bẹ̀. Torúkọ́ ọ̀pọ̀lọpọ̀ Mùsùlùmí mi náà àti ń kìlọ̀ fúnra wa ti pẹ́ pé ẹjá mọ̀rú ẹ̀sìn táwọn ọmọ wọ́ bá gbà. Gbogbo ẹni tó bá ti lè yanu tó wí fún tẹ́sì ọmọ rẹ̀ wò pé Aisha tí ọba rí tó dákẹ́ tí ò sí radiyallahu anha ọgbọ́n tí mo wí ni.
Òdodo ní o, ń lọ́nu o. Àbí Umaru, ẹ̀hẹ́n sáàkíní ọgbẹ́rọ̀ bí aláwọ̀ torípá àwọn ni wọ́n gbà pé gbogbo àwọn aṣáájú wa táwà ń bàbàrà yí, ọmọ ta ni wọ́n ń sì náà ni wọ́n yàn jẹ́gbẹ̀gbẹ̀ ni wọ́n. Ẹ̀rí bọ́lọ̀ sì ti ń yẹ̀yẹ́ àwọn náà. Torí náà ẹ dákun, ìpọ̀ lọ́dọ̀ tí wá yàn yín, àmọ́ ọlọ́mọdé wọn pọ̀, káwa náà múra, kọmọ ń kálukó múra, torí wọ́n ti wà nílọrin wa iná o. Wọ́n bá ti mọ́ gbọ́n bá ti ń pẹ ọmọ rẹ lọ bì kan, irun tó tún fi mọ̀ bọ́mọ rẹ bá ti fẹ́ sálámọ̀ bí irun tí wọ́n ń sọ báyìí tó fẹ́ sálámọ̀ ara wọn nù o. Àbí ń di òkúta kí òkúta tí ọmọ fi lérí mọ̀zọ́ irù tí wọn náà nù. Bí yẹn bá ti rí yíò kí tí ó tó rá wọn tí ó débi tó dé yìí náà, báwọn náà ti bẹ̀rẹ̀ ní kí wọ́n tó máa wá fi nǹkan míì kún fún wọn tí wọ́n ríra wọn yọ mọ́ ń bẹ́. Ọlọ́run kó má ṣàánú wa o, kó má jẹ́ á sì ṣe o. Nípa ọ̀rọ̀ àwọn Ṣíà yìí, ẹ jẹ́ ń sọ nǹkan kan tí mo gbọ́ lọ́dọ̀ àfáà kan, wípé béèyàn bá ti ẹ̀ ń jiyàn pé ẹ̀sìn Ṣíà dà bí ọ̀dà, wọ́n láàfáà kan nínú àwọn àlfáà tó ti lọ, wọ́n láwọn Ṣíà ń lù wọn, tí àwọn náà ń pa wọn, àwọn fẹ́ràn alùbẹ́ẹ̀tì ní, àwọn fẹ́ràn gíníkẹ̀ ara ilé Ànábì ní sallallahu alaihi wasallam. Wọ́n láàfáà yìí wá sọ wọn jọ kan bí tí wọ́n jòkó sí, ó wá fẹ́ gbàbẹ̀ kọjá. Àfáà wá bọ́ bàtà lẹ́sẹ̀, ọbọ́ bàtà ó fi ọ àbíyá, ó wá gba àárín wọn kọjá. Wọn ọ̀gá, kí làfáà yìí ń ṣe yìí? Àbàtà ti jẹ́ ní lábíà yín, kí wó lẹ́ tó ń ṣe yìí, ẹ̀yin súnà yìí? Ẹ má bínú o, mo gbọ́ pé wọ́n láwọn kan tí wọ́n ń pè ní Ṣíà, wọ́n ti wà ní nílùú wa yìí. Mo sì gbọ́ náà tà pé lójú ayé Ànábì sallallahu alaihi wasallam pé báwọn yẹn bá ń kọjá bí táwọn Ṣíà bá ń gbà tí wọ́n bá mójútó bàtà wọn, Ṣíà máa jín bàtà kú ni ló jẹ́ ń kó bàtà mẹ́sàbíà. Ẹ má gbọ́, àwọn gan wọ́n kọ́ dìde pé kí lẹ máa sọ lẹ́nu tẹ́mọ̀ yìí, kí ní jẹ́ Ṣíà láyé Ànábì tẹ́mọ̀ parọ́ tí láyé Ànábì ní Ṣíà tí ń kó bàtà ń sọ fọ́ pé Ṣíà ń bẹ láyé Ànábì tẹ́mọ̀ parọ́. Ẹ̀ẹ́n, kò sí Ṣíà láyé Ànábì. Nímúlẹ̀ tí wá mẹ́sìn tí wá. Assalamu alaikum.
Bismillah wa salatu wa salamu ala rasulillah. Láì ní gbára wa ní àsìkò. Ṣé rí ọ̀rọ̀ tí àwọn Dr. Alárè ó mẹ́nubà wẹ́rẹ́ nípa ti Ṣíà yẹn? Ẹ rí pé sẹ́ńtà wọn, wọ́n ti ṣe ìdánilẹ́kọ̀ọ́ lórí Ṣíà ní àwọn ọdún tó pọ̀. Bẹ́ẹ̀ náà ni àwọn sẹ́ńtà súnà míì náà ṣe ìdánilẹ́kọ̀ọ́ lórí Ṣíà. Nǹkan tí ó lágbára púpọ̀ ni. Siratul Mustaqim nínú WhatsApp tó ń sẹ́ndì sí wa. Tó ẹgbẹ́ ẹnjìníà bá lè tan Bluetooth tí wọ́n kalẹ̀ nísìn, èyí tẹ́ sẹ́ndì sí wa gbẹ̀yìn. Ẹni tó bá ní Bluetooth lọ́wọ́ ní bíbáyìí yóò wọlé lọ́dọ̀ rẹ̀. Ká kọ́kọ́ wo bí Ṣíà ṣe ń kírun láàrin ìṣẹ́jú 3 náà ni àbí ìṣẹ́jú 5. Wọ́n bá tan Bluetooth tí wọ́n kalẹ̀, ẹni tó bá ní Bluetooth yóò wọlé. Ní ìparí tó bá fẹ́ kírun, ìkírun yẹn kọ́kọ́ yàtọ̀. Ní ìparí tó bá fẹ́ ṣe àtáyá, nínú àtáyá rẹ̀ ni pé Ọlọ́run o, bá ń sàsálátù fún sẹ́lá Muhammad o, kó bá ń kẹ́ òun àti àwọn ará ilé rẹ̀, kó wá bá ń làánà òòṣà ńláńlá nínú àwọn òòṣà Quraysh. Àkọ́kọ́ wọn ni Abubakar, ẹlẹ́ẹ̀kejì rẹ̀ ní Umar, ẹlẹ́ẹ̀kẹta òun ni Aisha. Aisha tánàbí kú sórí ẹsẹ̀ rẹ̀. Bàtánàbí fẹ́ kú sallallahu alaihi wasallam, ó gbàyọ̀dá láàrin àwọn ìyàwó rẹ̀ pé ẹ dákun, ẹ jẹ́ wọ́n máa tọ́jú mi lọ́dọ̀ Aisha. Gbogbo wọn sì yọ̀ǹda fún un. Bàtánàbí ó wà á dákẹ́, the last minute, ó kú sórí ìtàn Aisha. Àwọn ẹni yìí ó máa sọ pé ní gbogbo òru ni o, bá wa làánà Abubakar, bá wa làánà Umar, bá wa làánà Uthman, bá wa làánà Aisha, bá wa làánà Hafsa. Ìyẹn Hafsa ọmọ Umar tí í ṣe ìyàwó Ànábì. Ní gbogbo òrun ìkànnù. Ẹ dákun, tí ẹ bá sẹ́ndì ilé yìí náà tán, Ẹlẹ́ẹ̀kejì, téèyàn bá fẹ́ wọnú Islam lọ́dọ̀ Shia, ṣàádà mélòó làwa máa ń ṣe? Méjì ọkọ ni: ashhadu an la ilaha illallah wa ashhadu anna Muhammadan Rasulullah. Tán bá tán pé mo jẹ́rìí pé Ọlọ́run bá ẹyọ kan ṣoṣo ní, torí ẹ̀ mo fi wọnú Islam. Mo jẹ́rìí pé ń sẹ́ńlá Muhammad òjíṣẹ́, torí ẹ̀ mo fi wọnú Islam. Lọ́dọ̀ ṣe àwọn òfin méjì yòókù kún. Pẹ̀lú ọ sì jẹ́rìí pé ní Ali òjíṣẹ́ Ọlọ́run ni, waliyullah. Ọ sì jẹ́rìí pé ní Abubakar àti Umar àti Uthman àti Aisha àti Hafsa finnar. Pẹ̀ báyìí bí ọ̀sẹ̀ ń jẹ́rìí lọ́wọ́ báyìí o, inú náà ni wọ́n wà. Ẹ dákun, mo fi sọ fẹ́ pé ní Dr. àsìkò gbà tó yẹ káwa náà dìde ni. Irú lẹ́tà tí Dr. Gumi kọ ní Kaduna tó fi kọ́ sí Zekzek pé kókó túbá. Àsìkò tó yẹ káwa náà kó Gumi lọ́wọ́ ní káwa náà kọ lẹ́tà kí federal government tí ó mọ̀. Tó ráwọn kan gbé sí politics ni. Iná ni wọ́n wí pé ní foreign affairs kọ lẹ́tà, kéde kan kọ lẹ́tà. Àwọn ò mọ̀ nǹkan kan tí wọn. Kódà àwọn ò gbọ́rú eléyìí rí pé ẹnìkan ń ṣépè fún Abubakar àbí àsìkò tí ó yẹ kí àwa náà sọ àwọn kìíní yìí ni bí Gumi ṣe kọ́ yẹn tó sì gbé sínú pépà, owó ńlá ní ọ̀nà tó fi ṣe bẹ́ẹ̀. Káwa náà dìde, káwa náà ṣerú eléyìí o. Wọ́n sì ti wà ńlọrin náà o. Àwọn èèyàn sì mọ ààyè ibi tí wọ́n ń jókòó nílọrin àtàwọn ẹni tí wọ́n ń dá wọn lẹ́kọ̀ọ́. Pẹ̀lú ògo Ọlọ́run, ìgbésẹ̀ wà lórí eléyìí náà. Salamu alaikum. Ṣé ẹ ti tán Bluetooth yẹn?
Ẹ dákun, gbogbo àwa bàbá tí a wà níbí àyè àtẹ̀yìn ìyá wa, wọ́n ti ní tá a bá délé ká ṣe ìdánwò yìí fáwọn ọmọ wa, ká béèrè o. Àwa tẹ́ jẹ́gbọ́n náà tàbúrò náà, gbogbo àwọn àbúrò wa, àwọn ẹ̀gbọ́n, ká fura sí wọn tá a bá délé ká béèrè ta la Abubakar lọ́dọ̀ rẹ, ta ni Umar lọ́dọ̀ rẹ. Ọlọ́run dákun kó ṣọ́ wa níbi àgbákò wọn o, alágbákò ni wọn. Ọlọ́run kó ṣàánú wa. Èyí tí a gbọ́ iná kọ́lọ́n kó jẹ́ sọ aláǹfààní. Subhanaka la bihamdi, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk.